Ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́. Ẹ́ ara lé gan lè lọlé mọ́. Ara lé dẹni tó wà níta. Everybody wá sá kúrò nílùú torí ẹ̀yin mùjẹmùjẹ. Ẹ ṣáà máa mùjẹ aráàlú. Ẹ bá ti mùjẹ aráàlú, kí everybody máa bẹ̀rù yín. Ẹ̀yin ará politician, ẹ sọ̀rọ̀ yín di akágàn. Ẹ̀ ń lé Nàìjíríà, ẹ̀ ń lé Nàìjíríà, ẹ̀ ń lé Nàìjíríà. Ẹ sọ̀rọ̀ yín di wín kalẹ̀. Ẹni tó bá ti ṣe tẹ́ ẹ fẹ́, ẹ ní kí wọ́n lọ ṣe jàǹbá fún. Bọ̀ lọ́kàn yín, ẹ̀ ń rò pé ẹ̀yin nìkan lẹ ní ayé. Àwọn kan ti lo agbára eré nígbà kan. Ẹ̀yin politician ni mo bá wí o. Àwọn kan ti lo agbára yìí, wọ́n ti lò rí. Ẹ̀ ń lo agbára lórí àwọn aráàlú. You're making the Nigerians to become more even dangerous. Lótìtọ́ lódodo, ẹlòmíà ní n tá ń fà yìí kò ní ní nǹkan kan tó máa jáde ní ìdí ẹ̀, bí a kàn máa fà ni, kò sí nǹkan tá a fi ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà. Mo ní no problem. Ẹ máa lo agbára yẹn o. Ẹ túbọ̀ máa lò ó, ẹ máa lò ó dáadáa. Ẹ káàárọ̀ ìyá mi Folúkẹ́, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí yín. Mo rí ẹ ń bẹ̀ Ifọ̀, Ayọ̀míkún, gbogbo yín ni mò ń kí. Mo ti sùn lọ gan. Mo kàn dìde pé kí n lọ gbọ̀nsẹ̀. Àbí ṣé tí èèyàn bá fẹ́ tọ̀, ṣé gbọ̀nsẹ̀ ni? Àbí kí èèyàn bá fẹ́ tọ̀, ó dà pé èèyàn yàtọ̀. And sometimes tí bá dẹ̀ ti jí bẹ́ẹ̀ yẹn, màá tún wo fóònù mi just to see if everything is working as usual. But there's no time you wake up and you pick up your phone, there's always a sad news in that country every day, every day. But I pity my Yoruba people. I pity una. Máa play audio kan fún yín nísìnyí, mò ń bọ̀. Let's just set all the platforms so that everybody, like I always say, ìgbà tó bá wù mí mo lè dìde, ìgbà tó bá wù mí mo lè ṣe program láti bá yín sọ̀rọ̀, torí pé etí àwa ọmọ Yorùbá ó ti di, ó dà pé à ń fẹ́ pé àwọn terrorists, you are thinking the terrorists will let us have peace of mind. Adékúnlé, mo gbọ́ voice ẹ. Oh my God, I pity my Yoruba people. Àṣẹ. You are literally playing with fire. Ẹ̀yin Yorùbá, you are playing with fire. You are giving room to terrorists. Citizen Ewa, you never sleep. Má ṣe o. Ẹ̀rí stress tí Nàìjíríà tó ń fún gbogbo wa. Citizen Ewa náà ti sùn. It's 3:15 a.m. in London. Citizen Ewa is still awake. Because we are more, àwa wà more concerned pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ wà concerned. Ẹ kàn ń sùn, ẹ̀ ń jí. You are playing with fire. Mo rí ń bẹ bàbá wa Awẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí yín. Mo tó bẹ́ẹ̀ láti larúkọ mọ́yàn kankan lórí. People think when we call their name sometimes is a bit of disrespect, but ọmọ tó bí dáadáa ni wá. Mo rí ń bẹ̀ ìyá mi Mojí Adésànyà tí mo fi ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Mo rí yín bẹ́ẹ̀ Ọláolúwa Kesh on Instagram and Amodu and the rest of you. We are very concerned with our people back home, but our people at home are not concerned at all. Kò tẹ̀sí tó kàn wọ́n. Mo ń bọ̀, I want to set up the last platform and then okay, phone là ń lò, and we're using a phone. It has to be done. The family are sleeping in the house. How I wish your family in Nigeria can sleep peacefully.
As my family are sleeping upstairs. What about your family at home? Ó fi pè mí náà ní family nílé ni. Mo ní family nílé. Some of them are not concerned nǹkan tí mo ń ṣe ní kàn wọ́n pẹ̀lú tí Koiki. Some of them even think I'm creating more nuisance for the name called Koiki. But I only pity them because it will only take a matter of days and time before things happen. Mo ní láti lọ mú cable iná yìí so that kó má kú. So while I'm going to get the cable, gbogbo yín ni mò ń kí as I greet you all over the world. Tó bá ṣiṣẹ́, Nàìjíríà ló ń gba ìdajì inú ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo rí ẹ̀ ń bẹ̀ láti Ìdíròkò, mo rí ẹ̀ ń bẹ̀. Mo kí gbogbo yín ní Badagry, mo kí lẹ́kìtì, mo kí gbogbo àwọn bàbá Èkìtì lọ́hùn àti gbogbo àwọn tó wà lẹ́kìtì, Martins, gbogbo yín pátápátá là ń kí. Mo kí ọmọ Lúkà lóńdó. I just got this information sent to me now. Well, èmi ti sùn, mo ṣe jí ni. Like I said, mo kàn lọ tọ̀. I pick up my phone. The first thing when I wake up like that, I go straight to the international news just to know whether the war have started in Ukraine border or they are still talking. Because I believe the war will start if care is not taken. You saw Joe Biden spoke yesterday. Russia is not backing down. So ẹ jẹ́ kí yẹn máa yé wa. I'm going to show you this guy. I don't know him. Ṣé ń rí RIP. Wọ́n náà máa ń pè ní Sonny White. He sells mobile phone in Ondo State. Kidnap, is dead, gone. Ẹ mọ̀ pé because it's about one one person that is dying. Mo rí ń bẹ̀ yá mi Eunice, Ọláìdé Yusuf, Allen, gbogbo yín ni mò ń kí. Àbíkẹ́ Adégbọ́lá. Look at him very well. Ọlọ́run jẹ́ kó fi picture tiẹ̀ náà níjọ́ kan tó máa send ẹ̀ sí mi, tí màá gbé wá sórí screen báyìí, tí màá máa níṣẹ́ rí ó ti kú. People will die naturally. People will die, motor accident, accident will happen, fire. But to die of terrorists in a country that should protect you. Casmo Media, àwọn náà ti sùn, ṣe rí, kò ń ṣe pásùbà ti tó. Casmo Media is still awake at quarter almost three. Media is still awake. Casmo, Citizen AY, myself, àwa mẹ́ta àbára wa sọ̀rọ̀, kò ṣe pé a pèrà wa pé mo lọ sórí program nísìnyí, ṣé wàá join mi? Àwa méjì wà ní UK, ìkan wà Nàìjíríà. Èyí tó wà Nàìjíríà wà more concern ló ṣe wà awake bí ó ń ṣàdúrà ni. But ẹ̀yin tẹ́ wà lé, ẹ máa ṣe fàájì, ẹ máa ṣe fàájì. Tó bá dé, á pa ṣé gèsè lómi lára. Ẹ mọ tó máa dé, ẹ kò fẹ́ kí n máa ṣàlàyé in tó ń bọ̀. Tó bá dé, á pa ṣé gèsè tó wà prepare lára. Ẹ máa lọ stock up. Mo sọ fún yín, ọdún ìṣẹ́ ọdún tí Dr. Obadiah the late ó ní civil war ń bọ̀ Nàìjíríà, èyí wá ń sùn. Ẹ rí ẹ, fine man, ó máa ní girlfriend, á níyàwó. Ọkùnrin nìyẹn, normal nìyẹn, àtayébáyé àwọn bàbá tiwa náà ṣe bẹ́ẹ̀, àtayébáyé nìyẹn. Á lọ́mọ, fine man, ń ta phone, big boy, big boy. Ṣẹ́rí ṣé yàrá rí lè Nàìjíríà ní sọ pé big boy? Ẹ wo big boy nísìn, ìlẹ́lẹ̀ lórí títì, ibẹ̀ lọ́jà sí. Wọ́n náwọn family ẹ̀ náwọn ò lówó tó fi san, ọ̀yà pàdánù. Family ẹ̀ náwọn ní owó tó máa san fún. Ṣẹ́rí, look at where the body end up. I can't show more than that torí Facebook àti YouTube. Ṣẹ́rí ibi tí Sonny White, ibi tó ju body ẹ̀ sí nìyẹn. Gbé body ẹ̀, ó ń bọ̀. Ẹ máa rò pé Kóìkì ló fẹ́ gbé dé ni, ó ti wà nulẹ̀ already. Ìyẹn kan ẹ tún wọ̀ náà. Ẹ jẹ́ kọ́kọ́ play audio yìí kí n lọ mú cable náà. Ẹ mo lè ṣe one hour, ẹ kúkú mọ̀ mi, mo lè ṣe 2 hours, mo lè ṣe half an hour kí n tún lọ sùn padà. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀ ń listen sáwọn politicians against us, ẹ̀ ń listen sáwọn àfà against us, ẹ̀ ń listen sáwọn babaláwo against àwa tá à ń sọ pé nǹkan tá à ń sọ ó ti dé. Ẹ rò pé eré là ń ṣe nígbà tí bá ń sọ pé terrorist Àwa ni number three ní gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ṣe máa rí body lélẹ́yìí lójú títì tó bá yá. Ẹ̀ Sonny White lọ́nà ń pè. Ẹ̀gbọ́n tó send ẹ̀ sí mi, ẹ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi. Kò ní bàjẹ́ fún gbogbo yín l'Amẹ́ríkà. Texas níbẹ̀ náà lọ́wọ́ Adékúnlé. That video and this picture was sent to me at 12:38 a.m. Ẹ̀dá kí mo ṣe lọ sùn nígbà yẹn náà ni. I slept very late. Gbogbo ohun tí mo sùn nísìn kò tí ì pé 5 hours. But every day tá a bá lọ sí bed, our concern pé ǹjẹ́ wọ́n ti wọlé sádùúgbò wa? Yeah, I'll send it to you now, Citizen AY. But I know you will not use the one that they got it. You can use the one that has the picture, but ẹ ní lè lo tí wọ́n pa sí ojú títì because of Facebook. So let me send to Citizen AY. I think you must have seen it anyway because I sent it to the media house. Now, ẹ jẹ́ ká gbọ́ audio tó tẹ̀lé. Oh my God. I pity my Yoruba people. This is the audio, but kí n tó play audio yẹn, audio Sonny White, ẹ ó ti dolóògbé. This is what the other brother sent to me from US. Ah, ẹ má bínú láti ẹ mọ̀ pé láàárọ̀ lóru bẹ́ẹ̀ yẹn, tó bá yẹ pé ní yàrá mo wà, mo láti fi sétí. If not, I wake up everybody and I can't raise my voice. Tó bá gbọ́, ẹ fi plug, kò fi plug etí ẹ dáadáa. Ẹ má rò pé film trick ni. Ẹ ń listen sáwọn influencers, ẹ ń wo Fathia Balogun tó ń ṣe birthday. Are you okay? You want to wee? All right, it's not morning yet. You need to go back to bed. There's school in the morning, okay? I love you. Come and kiss daddy. Mabo, give me a hug. Ọmọ Oòduà, kí ni mo jí ẹlẹ́rìí? I love you. Yeah, go to bed. Are you sure you don't want to wee? Tó tọ́. Ó yá, padà lọ sókè. Ẹ lọ sùn. Bí wọ́n ṣe máa ń jí tiẹ̀ nìyẹn, ó ti di pé bàbá ẹ̀ ti jí. Yeah, mo ti send it. Okay, Citizen why you say it, yeah. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n yẹn send sí mi. Ó send audio méjì. I'll play his own personal audio, then I'll play the audio that came with the image.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba á dé ìgbìyànjú ọládé àní ṣubú dàrú. Èmi tí mo bá ń sọ̀rọ̀ ni mò ń jẹ́ kéèké tí ọ̀rẹ́ mi send picture bọ̀bọ̀ tí wọ́n jí gbé tí wọ́n ti pa yìí. Ẹ jọ̀ọ́, mi ò lè kọ́ yín ní iṣẹ́ yín bẹ́ẹ̀ sì máa ń ṣe, but ó wù mí àwọn short short word tó yẹ kó máa ń ṣe status yẹn lórí ọ̀rọ̀ Ìgbòho fẹ́ dógun lẹ̀, àwọn Kóìkì fẹ́ dógun lẹ̀ o. Ṣé àwọn tó ń jiyàn gbé yìí, ṣé Kóìkì ló fẹ́ dógun eléyìí àbáwọn tí àwọn olúwo sọ pé àwọn tí wọ́n ń ṣe tí wọn ò níwèé lamẹ́ríkà yẹn, tí wọ́n ń san $30 owó dọ́là owó, wọ́n ń san $30 owó WiFi, àwọn ni wọ́n fẹ́ dá wàhálà rẹ̀. Èyí kálukú wọn nìsín, àwọn òfógun wọn òfógun kí lè tó ń ṣẹlẹ̀, wọ́n ń dín fígọ̀ ọmọ Yorùbá kù lójoojúmọ́. Ẹ̀ fógun kan mọ̀ pa wọ́n díẹ̀díẹ̀. Ẹ ó yẹ ọkùnrin tó ti pa ewu obìnrin tó ti fi sínú ìdààmú báyìí, káwọn bí ìlú àti fẹ́ rọgbọ, káwọn bó ti fẹ́ rọgbọ tó bá ṣe ń pa wọ́n báyìí, bẹ́ẹ̀ làwọn kan sì ń jó káàkiri torí wọ́n ti fi ebi dá orí àwọn èèyàn rú, orí àwọn èèyàn pé mọ́.
Ẹ kọ́ máa jó. Kọ́ túbọ̀ máa jó.
Kò sẹ́ni tí wọ́n fi ebi pa tí ò ní lost memory ẹ̀. Àwọn èèyàn wọ́n ti lose memory wọn, ṣùgbọ́n ká má worry, gbogbo àwọn band tó bá wà, gbogbo àwọn tó bá ń lẹ poster àwọn ajulé nìsín ó yẹ.
Ẹ jẹ́ ká wá play audio tó lọ.
Ara kẹ́lẹ́ mo sọ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn o. Bọ́ọ̀yì ló ń ta fóònù Oǹdó, à ń pè ní Sonny White. Kò sẹ́nbọ̀dì tí ò mọ̀ kókòlà lóńdó, ó wà òkè gan ló ń ta fóònù. Wọ́n máa ń kidnap ẹ̀ níjọ́ Tuesday.
Ọwọ́ òkè gan. Ìjọ Tuesday lọ kidnap ẹ̀.
Ẹ̀mí ọ̀pọ̀ àwọn ẹ̀gbọ́n yìí máa wà greedy náà pé àwọn nìkan gbó wá kùn àwọn yẹn ò gbó lọ.
Ṣètúgbọ́, wọ́n kidnap family nígbà tẹ́gbọ́n bá lówó bí a kéèké náà ṣe sí bí àmúni kéèké bí a Sonny White ò ṣe dáadáa sáwọn family kọ́ máa mú lọ. Ó ti lọ nìyẹn, RIP.
Wọ́n dẹ̀ pa wọn lọ drop kó ẹ̀sẹ̀ gbé títì. Kò sẹ́nbọ̀dì tí ò mọ̀ lóńdó bẹ́ẹ̀ pa àwọn yẹn tó ra kí lójijì gan wọn, àwọn yẹn wọ́n mọ̀ bí Sonny White.
Sonny White.
Lóńdó.
No, Okay.
Ẹni tí ò mọ̀ Sonny White.
Wọ́n ní kò sẹ́ni tó mọ Sonny White. Sórí ẹ̀yin wo àwọn politician yín bí èèyàn.
Ẹ̀ ń wo àwọn politician yín gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ èèyàn, but ẹ ti gbàgbé pé àwọn politicians yẹn, they are blood sucking demon. Ẹ̀jẹ̀ jẹ́ nǹkan kan sí wọn. Mo ń bọ̀, mo fẹ́ connect YouTube mi ni o. Báwa technology life làwa ń gbé, mo lè wá stress ara mi. I can't kill myself. Mo sì mi gan ló ní kí ẹ máa lo gbogbo yín máa jẹ breakfast yẹn mọ́. Wọ́n ní kí ṣáà máa wò yín ràn àbí àgọ́ láàfin nìkan. Because mo fẹ́ máa wọra mi lórí screen kí lè máa rí comment. Ẹ má believe in one Nigeria o. Mo rí ẹ ń bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́. I think one person has joined us on the Mixlr. Good morning to you. Mo kí gbogbo yín. Ẹni tó bá gbọ́n tí mò ń sọ dáadáa, ẹ fi cotton wool sétí kẹ́ wá tún yọ. Nigeria lives in fake life. Everybody is just assuming that nothing is going to happen in Nigeria. Bọ́rọ̀ ìtànfà bó ṣe rí nìyẹn. Ẹ feel pé nǹkan kan ò ní ṣẹlẹ̀. Àṣé kíkẹ́ Sunny White nìkan lẹ́yìn sọ. Ẹ jẹ́ n tó fẹ́ lómìíràn náà wọ̀nyí. Ìyá kan tó lọlé, wọ́n ní panla nìyá yẹn máa ń tà ní Italy. Ìyá oníyà nínú òtútù. Wọ́n á gbé panla káàkiri. Ẹ ra panla o, ẹ ra panla o. Ó kọ̀ lọlé bí ó fẹ́ lọ restock sí ni, bí ó fẹ́ lọ kí family ni, bí ó fẹ́ lọ ṣe nǹkan kan ni, ọba kidnap ẹ̀. Wọ́n pè mí láti Italy látànà. Wọ́n ti release ẹ̀ náà wí $5,000 ló san, almost 3 million. Bó ṣe ń wò mí náà, lèmi náà ṣe ń wo fídíò yẹn. This woman was kidnapped in Nigeria. The next video I'm going to show you. She's still in the hospital. Wọ́n ṣalẹ́sẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́sẹ̀ yẹn gbádùn mọ́ láyé. Ẹ̀yin tẹ́ ń lọ́lé, èmi ò ní kó má lọ́lé. Be very, very vigilant. Nigeria is now a dead trap about to consume anybody. There's ritual killing, there's family killing, there's a friend killing. Everybody is desperate. Yeah, mo ti send this in a group, Casmo. Yeah. The desperation tó wà ní Nigeria nísìnyí means that your brother is ready to negotiate you to make money. You think your brother care? Let's play the next video. Gbogbo ilẹ̀ máa jẹ breakfast tó ráwọ̀ ní báyìí jẹ́ mọ́. Àtijọ́ ń sọ ẹ̀dá wa lóhùn. Ẹ̀ ń fi ok, máa send ẹsẹ̀ ẹ jẹ́ sáré send ẹsẹ̀ ẹ̀yin ti fọ̀. Bá máa sọ fún wọn nínú group. Àwọn kan tó ní ká wá lọ ṣe election. Àbórí orí yín gbálẹ̀ ni. Election tó ti ń ṣe látijọ́, kí ló jábọ̀ fún ẹ? Ẹ máa fi ṣeré o. Jẹ́ send ẹsẹ̀ ifọ̀. Ẹ kú iṣẹ́. Ẹ ṣá ẹ máa ẹ̀yẹn máa ṣe meeting, ẹ máa create awareness. Àwọn tó bá fẹ́ gbọ́ nínú ṣẹ́rí táwa yìí, ẹni títí ẹ bá kún kò ní gbọ́, ẹni títí ẹ bá là á gbọ́. Ọba Olúwo ni kẹ́ máa listen sí, àbí gbogbo àwọn politician 419. Bólúwàjàre Matthew Ifọ̀. Àfẹnusọ, àfimúsọ, gbogbo ẹ̀ la fi sọ. Ẹ ṣáà nírọ́ ni mò ń pa. Ẹni Kóìkì, Kóìkì ló fi dọ́gun lẹ̀, èmi lèmi fi dọ́gun lẹ̀. Ṣé èmi nìkan tí mo fi dọ́gun lẹ̀? Ṣé irú èmi nìkan tí mo fi dọ́gun lẹ̀? Election lẹ́ ń lé mú ẹlòmíì nísìn ń wá bó ṣe máa gbà. Mo ti rí comment dáadáa lórí YouTube nísìn àti ẹ̀ so wọ́n ka gbogbo dáadáa. A máa ṣojú òpó, ẹ ṣe sùúrù. Ah, bàbá òròpọ̀rí náà wà láì fẹ́ rí, kò tí ì sùn. Bí bàbá yẹn ṣe máa ṣe tán níbi iṣẹ́ ni. A máa tidy up, a clean up, a tún máa prepare fún ọjọ́ kejì. Ó di media mẹ́rin àìtí sùn, ìkan l'Amẹ́ríkà, méjì ní UK, ìkan ní Nàìjíríà. Ẹlòmíì máa rò pé bí ẹ̀rín tẹ̀ máa ń pa mí. Àwọn tó ń make owó, wọ́n make owó lórí YouTube. So owó YouTube ni mo fi ń jókòó, mo fi máa ṣe program tó yẹ kí n máa sùn. So ẹ fi owó YouTube yẹn náà la ṣe jókòó, la ṣe ń ṣe program. I just laugh when people talk like that sometimes. Ó máa mo kàn máa ń rẹ́rìn-ín ni.
Tí bá fẹ́ make owó, màá apply fún kitchen porter. Wò sórí app tó wà níbí báyìí, job search lọ́pẹ́ sórí ẹ, gbogbo àwọn app orí fóònù mi lélẹ̀. Sórí lè tí mo gbọ́ lè ẹ sórí kó load ẹ. Tí wọ́n bá ń wáṣẹ́ ẹ, mo níwèé láti ṣiṣẹ́ sórí, because hospitality lèmi ti ṣiṣẹ́, so ní tó bá relate mọ́ hospitality ni máa ń wá: chef, cook, waiter, barista, retail, accountant. Èmi ò ṣe accounting, kitchen porter. Òun ìyẹn ló easy jù láti tètè rí nílùú yìí. Ẹni tó ń fọbọ́ ẹ̀, mo better ju ẹni tó wà ní báǹkì lọ, tó jẹ́ pé ó lè ní gbogbo mánéjà yín, ó lè. Ìyá kan lọ́lé ká tó show the next video, gbogbo yín náà lẹ ti máa gbọ́ audio yẹn. Ó ní, "Ẹ gbà mí o, mo bá wọn fa wàhálà nínú báǹkì. Ní bá dé báǹkì lọ́nà, èmi kọ́ ni mo wà nínú ẹ̀." Wọ́n ti change ojú ìyá yẹn, wọ́n ti gbójú ọkùnrin síbẹ̀. Iṣẹ́ bank manager ni. Ẹ̀yin ìyá tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ ń send owó sílé, ṣẹ̀rẹ́ tó bá ń send owó sí náírà account tó ní access sí, irú èmi nísìnyí, mo l'access sí tèmi. Èlò tẹ̀lé mo níbẹ̀? Ẹ jẹ́ tó wò láàárọ̀ yìí bí àtẹ̀rẹ́ ní fún wa lówó. Ẹlòmíì nísìnyí, tá a bá ti sọ̀rọ̀ bí owó bí owó báyìí, ìyẹn nìkan ló ń gbọ́ nínú broadcast. Òtútù dé, ó ti ń béèrè owó. Òtítọ́ tá à ń sọ, ẹ̀gbọ́n yẹn mọ́ àbí? Sórí app tèmi lélẹ̀, sórí òun ló ń lòdì yẹn. 300, èlò lórí bẹ́ẹ̀, ₦383.43. Ọ̀kẹ́ Kóìkì lówó dáadáa, owó wà nínú ẹ̀. Ṣé òun rí àbó rí òun kókó máa wà reverse ni. O lè screenshot ẹ kó lọ reverse ẹ padà. Ṣé o ti rí? Ìyẹn náà ló ń jọ yín lójú. Tá a bá ti dárúkọ owó báyìí, à ń sọ pé wọ́n ń pààyàn láti bí 3 years ago, ẹ rí kankan sọ sí yẹn. Owó yẹn náà ni mo fi ń jẹun. Owó yẹn, òun náà mo fi ń live, ni mo fi ní orí. Ṣé politician lè ṣe account ẹ̀ kó rí lórí ₦384.43? Bọ́ fún wa náírà nísìn, àwọn tá a máa halẹ̀ àwọn èèyàn lọ́wọ́. Ẹni máa gba 5,000, oní 3,000, 2,000, ẹ ṣáà gbà àbí? I pity the Yoruba people. Ẹ pé ẹ fẹ́ gbọ́ tèmi, ẹ lọ máa prepare, wàhálà máa dé. Tí bá ní wàhálà máa dé, ó ti wà nulẹ̀ already, but ó máa bẹ̀rẹ̀ sí wọnú ilé wá bá gbogbo yín, torí pé àwọn terrorist wọ́n ti surround wa. Ẹ̀hàn Ondo níbi tí aṣọ ẹ̀ Sanni àbí kí ló pe rẹ̀ nísìn tó ń ta fóònù ìyẹn ti lọ. There was another video. Ẹ̀gbọ́n yẹn pè mí ní Italy. Mo fẹ́ pọ́sẹ̀sẹ̀ yẹn ni o. Ẹ wo tó fẹsẹ̀ ọmọ ènìyàn ṣe kẹrí ẹsẹ̀ ìyá àgbàlagbà tó ń ta panla lọ́nà ń tà lamẹ́rí ní Italy. Ṣẹ̀rí bọ́ ṣe gé ẹsẹ̀ yẹn? Ṣòrí bọ́ ṣe gé? Ṣòrí bọ́ ṣe gé ẹsẹ̀ yẹn? Ṣòrí àwọn influencer ni kò máa lọ wò. Àwọn òfin pa àwọn yẹn máa ráyè máa sọ gbogbo tó ń sọ yìí. Ẹ lọ máa wo àwọn tó ń pè ní influencers lórí social media. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ okó àtòbò ni mò ń sọ nísìn, àwọn ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ ṣàǹfààní, ọ̀rọ̀ tó wúlò, ẹ̀rí bó ṣe máa pọ̀ níbí báyìí. Tó bá jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí ń sọ pé, ah, ọyàn ìyá yẹn tóbi, ìsàlẹ̀ tóbi, ẹ̀rẹ́rò rẹpẹtẹ nísìn, àwọn wèrè ní tó fi gbọ́ nìyẹn, àwọn ọmọ àlè, àwọn ọmọ kírankíran, àbí ní tẹ́ fi gbọ́ nìyẹn. A ní àwọn mùjẹ̀mùjẹ̀ wọnú àdúgbò, wọ́n wọnú ilé wá bá wa, àárín kankan ṣe sí yẹn. Bó tó bá yẹ pé ọ̀rọ̀ ìdọ̀tí, ọ̀rọ̀ dọ̀tí ni mo bẹ̀rẹ̀ sí ń sọ lójoojúmọ́, àní kódà ojú agbo ibi báyìí ò ní gba gbogbo wa. Bó ṣe ẹ mọ̀ pé ní social media kò ń gbà wọ́n yàn, because ibi tẹ́ bá ti ń rí tèrò ń lọ, ẹ lọ wá wọ ọgbọ́n nǹkan tó ń sọ. Fracas, tẹ́ bá débi tó ti ń sọ fracas, ìgbà míì tí bá kọlù mí ìbá máa kọ́ jókòó bá mi ní àwọn kọ̀ọ̀kan wá náà. Ó dáa kí èèyàn máa lọ wo, torí pé ó máa ń mú ẹ̀mí gùn, ẹ̀mí ó máa ń jẹ́ kí ẹ̀mí èèyàn gùn ni, àbí? Ibi tó bá ti ń sọ̀rọ̀ dọ̀tí, à ń sọ̀rọ̀ ilé ayé ọmọ Yorùbá. Another 100 years, gbogbo yín pátápátá tàjọ wà lórí ètò yìí, Ọlọ́run jẹ́ ká wà láyé. Mo fún ẹ 100 years sí, mo fún ẹ ní 100 years, èmi náà add mọ́ tèmi. We are not gonna be here, we will be gone. Ìwọ ń gbọ́ tó máa náwó mò ń ka rọ̀bọ̀ tó máa ń ṣe kinní ní orí Arise yẹn, ṣé Rafiu àbí Kí lorúkọ Rafiu àbí kí lorúkọ bàbá yẹn? Ní kankan tó post sórí Twitter handle ẹ̀. Pé Twitter gangan ni Raf èyí tó máa ń yàn kan. Ẹ rán mi létí, ẹ̀yin tájọ́ ń wo, tájọ́ ń gbé tò yìí, kí lorúkọ bàbá yẹn tó wà lórí ẹ̀hẹ́n, Rufai. Àwọn tó ń follow program nìyẹn. Rufai, ó máa ń sọ̀rọ̀ lórí ṣé Arise ló ti ń sọ tí a very great guy, journalist. Ó máa ń bínú gan. Ẹ̀hẹ́n, Oseni Rufai. Ó post nǹkan kan sórí timeline ẹ̀. "You think you'll be here forever, but where?" This is what he posted on his timeline. I picked that up. Ẹ̀hẹ́, eléyìí kọ́kọ́ mo fẹ́ lò, but mo kàn tún pick eléyìí. This 9 hours ago. Ẹ má bínú, I can't turn the camera. Tí wọ́n bá turn camera, gbogbo inú ilé mi ló máa máa wò. Àbí ó fẹ́ wọnú ilé mi, ó fẹ́ bó ṣe rí. Ẹ fẹ́ bó ṣe rí. O ṣáà ti rí bank account mi, kí ló tún fẹ́ wò nulẹ̀? Ṣé ẹni tó bá wà òkè tí bá ní mílíọ̀nù náírà, ṣé o ò ní rí láàárọ̀ yìí? Three owó tí mo ní l'account pé 400 tó wọn fi dàárọ̀, First Bank àtúnyọ tí wọ́n ń bẹ̀ wá yọ commission tí wọ́n. Àwọn èèyàn kàn ń jáwó ni, wọ́n kàn ń jáwó ni. Ó lè ṣẹlẹ̀ yìí tẹ́ wà ní abroad, tó o bá ti ní access sí online banking ní Nàìjíríà, òun fowó ẹ̀ ṣòfò ni. Ẹ má bínú, ìyá mi àti bàbá mi, ẹ̀ ń fún wọn ní free money ni. O tún wá lè lọ sí ilé. Ó wá ní bank manager ń bẹ monitor owó ní Nàìjíríà. Ẹ ti gbọ́ audio yẹn, I'm sure àwọn kan máa ti gbọ́ rí. Mo tẹ̀lé sọ pé ibi tó àìmọye audio tíyàn kan ń gbọ́, tíyàn mọ ibi tí ìyàn kan tẹni send kan sọ ìbọ̀lá fẹ́ mọ̀ tó wá. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ rí status mi lórí phone. I don't know what is going on with my phone for whatever reason. I don't know what, either it's Facebook, but I cannot upload my status almost 3 months nísìnyí. Ó ní Rufai ló ń sọ̀rọ̀ yìí o. "When I saw the data from the NURT revenue," àwọn National Union of Road Transport ló ń sọ̀rọ̀ ẹ̀, nígbà tó ń rí data tí ó ń jáde ní revenue tó ń gbà, "I marvel at the untapped informal sector." Àwọn olórí burúkú Sanwó-Olú, Mákindé, gbogbo àwọn ọmọ àlè governor tẹ kó sínú state yín, wọ́n gbé transport system, wọ́n gbé fáwọn agbèrò. Ẹ wá ní ká gbèrò má máa gbáṣẹ́wó lójoojúmọ́, kọ́ má máa ṣe fàájì. Wọ́n gbé transport system, the whole transport system is being given to the agberos. I just can't imagine the cash interplay in Alaba International. Nígbà tó ń rí owó tó ń wọlé, ṣé mo ti pa ìta ìṣá? Sometimes a máa fọ́yàn lórí. Mò ń bọ̀, ìyẹn lọ pa. Máa fọ́yàn lórí ni. Bá ti pọ̀ jù báyìí, a máa fọ́yàn lórí ni. Kò dá kó máa pọ̀, especially tí èèyàn bá jókòó tì lẹ́gbẹ̀ẹ́. Tó bá ti wọ́n mi nínú ilé. Ẹ̀ẹ̀kan ẹ gbọ́ pé mi máa sọ pé kéèyàn kan ṣe àṣọ. Wọ́n pẹ́ kó tó má ṣe ẹ̀. Bàbá ṣe kí Fúlàní tó kidnap mi, á jẹ́ pé British government ti gbà bọ̀dì. Ẹ́ Fúlàní kó tó ká mi mọ́ A406, A25, A10, A205, pé mò ń lọ, mo wà lórí mọ́tò ni, mò ń rìn lóru ni. Fúlàní wá gbé AK-49, AK-47 ní Britain. Á jẹ́ pé ìlú yìí ti gbà bọ̀dì. Ìgbà tó tẹ̀ fẹ́ kidnap Márùdíkò gan, wọ́n gbà fún wọn. À ń bọ̀ náà. Èyí tí mo fẹ́ lò gangan kan nìyẹn. A máa ṣó fídíò ìyá tí ó ń ta panla tí wọ́n gé lẹ́sẹ̀ o. Ó ní, "Hearing about the burial arrangement for someone you had plans with for the future," future tá à ń sọ yìí náà ni o, future, "is the most humbling thing ever. I have been humble since yesterday. There is nothing to this life. Nothing. You want a better life, we must end it now." Ọgbẹ́ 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 transport system, ọgbẹ́ fún àwọn agbèròs. Ẹ wá ń wá modernized system. Let's play the next video. Let's go back again. Eléyìí is just 12 seconds, but eléyìí gangan ló ṣù bí tó ti pọ́. Ìyá yẹn ní reason tó ṣe ṣáwọn lẹ́sẹ̀ ni pé àwọn family ẹ̀ kọ́ lè bá wọn pé nóbi ṣeré-ṣeré.
Fúlàní máa gbé mi, ó máa jí mi gbé ní UK pẹ̀lú AK-47, AK-49 tó ń gbé káàkiri yẹn nínú UK. MI5 ti sùn nìyẹn. Britain ti dàrú nìyẹn. Ogun máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ibo lọ́gbà wọlé? Fact mo ń sọ, kò ń ṣe pé mo fi ń dẹ́nu. Fúlàní máa jí mi gbé nínú UK. UK government gba bọ́dẹ nìyẹn. Báwo lọ ṣe gbé ìbọn yẹn wọlé? Ibo lẹ́ẹ̀ma ìfà wà tó fi ń káàkiri kó tó di pé wọ́n jí èmi gbé? Tó tún wá ń béèrè ransom, wọ́n wá ń pe cousin mi, wọ́n ń pe family mi pé àti jí. Wọ́n tún wá hide sínú igbó, wọ́n tún wá hide sínú inú igbó lọ́ fi hide sí. Ṣé inú igbó orí M25 yẹn náà lọ́ máa hide sí? Ìyá mi náà wọ́n lè wọ ẹsẹ̀. Ẹ jẹ́ díjú ìyá mi, ẹ má bínú. Òun lélẹ̀. Jẹ́rí ẹsẹ̀ yẹn ò lè, Ọlọ́run jẹ́ kẹ́sẹ̀ yẹn gbádùn mọ́. Ṣẹ̀rẹ́ ẹsẹ̀.
Mercy, I think you see my leg.
Ẹ̀hẹ́n.
Dey hospital now.
Yes. I dey hospital now. Na Fúlàní. Ẹ wá wojú ìyá yẹn gangan. Wọ́n ní panla ló ń tà ní Italy. Ẹni tó mọ̀ dáadáa ló pè mí. Ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe dáì, kò sí tó ń lọ ló àti tó jẹ́ èyí tí mo fẹ́ gbọ́ àti tí mo fẹ́ gbọ́ léyìí tá gbé dání àwọn Koiki. Èmi à máa sọ, èmi à lè sọ. But I pity everyone wey dey inside that nasty contraction. I think some of our youth ẹ̀ ń feel pé mò ń gbọ́ program tí àwọn youth wa, yeah. You want to vote APC and PDP. Then after 8 years, what's going to happen with your life? This is the woman face.
I think you see me na dey hospital.
Ṣùgbọ́n I think you see me now. Ó dà pé bí Edo side lélẹ̀. And Nigeria is full of mixed bag o. Ó lè jẹ́ terrorist kankan kọ́ ló kidnap ẹ̀, ó lè jẹ́ àwọn family ẹ̀, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó lè jẹ́ set up. You never know which one because nobody is investigating any jack shit. Nobody is investigating anything. Ah, Cashmore ó ti kọjá, ó lágbára gan. Èyí tó wà nílẹ̀ yìí, tá a bá kúrò ní Nàìjíríà, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ fry pan. Ṣẹ̀rẹ̀ yìí, àwa diaspora, ibi tó ti máa hot àwa jù ni pé a máa wà níta, a máa máa fresh, a máa máa wà okay, but ọkàn wọn ò ní balẹ̀ torí pé àwọn tó wà nílé. Kódà kò ti kó gbogbo family ẹ̀ kúrò ní Nàìjíríà, ọkàn ò ní balẹ̀ because ilẹ̀ wa là ń sọ̀rọ̀ ẹ̀. Ilẹ̀, ilẹ̀. Aṣọ tí máa ń wọ̀ sùn lélẹ̀, ẹ̀ bá fẹ́ sùn, máa wọ̀ sùn. Kàn ṣe pé mo ṣẹ̀ lọ wọ̀, máa wọ̀ sùn ni. Àwọn wọ pyjama sẹ̀sẹ̀ àbí kí ló ń pè é, máa wọ̀ sùn. Nigeria debt, ọmọ tó ń pè ní debt, ẹlòmíì náà ò lówó lọ́wọ́. Mo pàdé bàbá kan ní ẹ ti rójú ẹ, mo ní láti play video ẹ, tó bá fẹ́ tẹ bá send message, send ẹ sí láti fẹ́ àti rẹ́sẹ̀ àti rójú. Ó ní na hospital I dey.
You see me, I dey hospital.
See me, I dey hospital. Nígbà pé bí Edo side ní ẹ ti rí bó ṣe ń sọ̀rọ̀. We are not one. God is not going to deliver us. Ẹ̀yẹ́ máa pe God kankan mọ́. God o, Ọlọ́run ti ṣí wa lọ́kàn nísìn, àwa ní ká tètè jára wa. A ní ká declare Yorùbá nation. Ẹ̀rọ pé mò ń ṣeré ni. Gbogbo ràtìràtì tá gbé dání tá à ń kí là ń bẹ̀rù? Wá fẹ́ dogun kó dogun, wá fẹ́ dìjà kó dìjà. Ìgbà ní ìgbà ológun ò ní wọlé tẹ́lẹ̀. Ogun tó ń káwọn èèyàn mọ́lé. Àwọn èèyàn san ransom wọ̀ pariwo ní. Ìbáwọn family kan san 11 million. Tó bá yẹ pa sọ fáwọn family ẹni sìn pé ẹ kó ẹ fún wa ní 5 million káwọn boys kí wọ́n ní kí la fẹ́ fi ṣe ìbí nǹkan tí wọ́n máa béèrè ní. A family paid 11 million in Akure last week. Kò ń ṣe week tàmú yìí náà ní Tuesday. Ó ti pé one week ṣá. Ìjọba là ń ṣe program tẹ́gbọ́n ẹ̀ pè mí náà. Anyway, at least àwọn tó bá gbọ́ program yẹn máa rántí. Mélòó mo fẹ́ máa gbé sórí orí yìí gan, ó ń ṣiṣẹ́ 24 hours ni. Mo ń gbọ́ voice Adékúnlé. Ah, ó ní Kóìkì, mo ti ń dúró fún, ó ní mo tẹ̀ jẹ́ kóun lọ ṣiṣẹ́. Ó jẹ́ lọ ṣiṣẹ́ kó make owó ìwọ tó wà ní Texas. Electrician ni bọ̀bọ́ yẹn bó ṣe wà yẹn, Tech Adékúnlé. Àwọn èèyàn mọ benefit tá à ń jà fún. Tẹ́ bá mọ benefit ẹni, I swear to Almighty God, ẹ bínú tán.
Ibi báyìí lèmi gbé for 20 years, 98 mo wọ̀lú yìí. I live in a system where tọ́lọ́pàá bá dá mi dúró, á jẹ́ pé mi gan mo ti ṣe nǹkan kan tó, especially bẹ́ẹ̀ àwọn àtàgbàtà máa ń drive. Like I always say, kò ní pé mo lè drive, license mi ṣe talk no, kò sí point ẹ̀yẹ kan lórí license mi, but ó wà expensive láti drive. Ẹni tó dẹ̀ ń drive, that means pé o ní láti make owó. Ṣé nísìn tí mo make owó ni màá lọ máa gbé mọ́tò ni màá ní mò ń ṣe big boy ní London? Àbí àwọn pé Yorùbá Nation tèmi gbé dání, èmi sọ fún yín pé full time lèmi fi ń ṣe. Àwọn kan lè ṣe full time because they have jobs. Irú bàbá àròpọ̀ orí ní sàwọn ní business tó fi operate, àwọn ọmọ orí burú, àwọn lọ́bi iṣẹ́, but freelance lèmi. Ọmọ tó ń pè ní freelance, èmi náà ti faṣẹ́ dànù nílùú yìí. Ó faṣẹ́ tó mi. Mo bá lẹ́nu àwọn tó wà tí mo dé bá ní, ta ló máa wá sílùú òyìnbó tó ní ṣiṣẹ́ nísìn ni? A kò lè sọ pé because I'm a freelance, kò dẹ̀ ní pé jẹ́ freelance, owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń Koiki, please, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní kan tí máa fi tọ́jú family mi gan, èmi gan wà ní. Ok, ṣe last week Tony Ages ó ní last week ni a family paid 11 million. Family yẹn wà òkè gan, confam. Family yẹn wà òkè. A máa ṣojú òpó in another 10 minutes. Mo kí gbogbo yín tẹ́ wà lórí Instagram. We get more traction on Instagram, but because we are not celebrity, nobody dey watch us. Tó bá jẹ́ bọ̀bọ̀ tó máa ń ṣe skit, àwọn tó máa ń ṣe skit yẹn ọ̀pọ̀ dáadáa. Ìkan máa ń pè rẹ̀ ní jollof rice. I just dey laugh when people dey, àwọn yẹn cruise ni Mr Jollof Rice. Irú àwọn yẹn cruise ni. Nàìjíríà bá máa dà kìrìsì tó kan, but it's very, I mean, looking at him, you can tell that he has the network of the people. He's doing the skit, he has the numbers. Sometimes wọ́n ti inflate very well Instagram, wọ́n ti inflate, wọ́n ti buy followers, àbí báwo ló ṣe máa ń sọ. Sometimes man ka comment and, ah, why people no dey watch Koiki Media? Wọ́n nígbà tí mo sọ̀rọ̀ kó àtòbò, ẹ jẹ́ ń ṣe show lọ́la nísìnyí kí n bẹ̀rẹ̀ sí ní dárúkọ kó àtòbò, gbogbo ẹ̀ máa dàrú ni. Mo dẹ̀ ń ṣe kí ni the other one yẹn, ìyẹn tó rí ẹ̀ máa ń dán bí, mo like bọ̀bọ̀, èmi náà máa ń wò, orí ẹ̀ máa ń dán bí sobésobé báyìí. Kí lórúkọ bọ̀bọ̀ yẹn? There's another one on the Instagram, orí ẹ̀ máa ń dán rí ni, ó máa ń gbé báàgì báyìí. They're doing very well. Some of them talk indirectly. Èyí tó máa ń ṣe àdúrà yẹn náà, ṣàròlé lẹ́ ń pè ó wá sọ́dọ̀ lóye, but they hardly talk about Chief Sunday Igboho. Ó lè máa ṣàdúrà fún wọn, but I've never seen him on any of his platform. Àròlé tẹ̀ ń sọ yẹn kò ń ṣe mẹ́ta, kò ń ṣe márùn. Kódà tó bá wá sọ́dọ̀ chief nígbà míì, ó kàn máa wọ jàlámíà lásán. Ṣé MCAY ni bàbá yẹn? No, there's another one torí ẹ̀ máa ń dán kowókowó báyìí, kò ń ṣe macaroni. Gbogbo àwọn yẹn cruise ni. Put your account number, ìyẹn macaroni nìyẹn. At least ìyẹn stand his ground. I like him, he stand his ground. Yeah, MC Lively. Yeah, MC Lively, yeah. Brother Shaggy yẹn ti lọ international nísìnyí, ó ń cruise ni Brother Shaggy. Ó ti gbàgbé pé Nàìjíríà ò dá mọ́. Brother Shaggy, Brother Shaggy tó ti ń wọ London, tó ti ó dá, ṣó ti lọ Amẹ́ríkà ṣá? Àṣẹ. Àwọn yẹn cruise. Brother Shaggy, we use them to remove stress. Ó dá bẹ́ẹ̀ kí wọ́n máa remove stress. Stress pọ̀ Nàìjíríà, so it's good. But I would love them to talk more about the atrocity in Nigeria, but they can't. That's the difference between me and them. I talk about the atrocities, the carnage. Èwo ni Yẹmí Ọlọ́ṣọ̀? Ṣé kan tó wà tó ń pè ní Yẹmí? I don't know. Àwọn tí mo mọ̀ ní mo ti dárúkọ yẹn. Mo like bọ̀bọ̀ torí ẹ̀ máa ń dán bí sobesobe yẹn. Very good guy. Brother Shaggy ti lọ international. Brother Shaggy ti lọ international, so he's doing very well. The macaroni ló máa ń ní báwo ni yẹn ṣe máa ń pẹ̀lú agbádẹ́ ní put your account number, ènìyàn yẹn náà funny gan báyìí. But to come back to the reality, ṣáà gbogbo tẹ́ ń wò yẹn is not the reality o. The reality be say one day you go wan go your village, you go get kidnapped. Your friend go dey raise money for you. If they raise the money in time, you get not killed.
And it's not about the Fulani, the terrorists we are fighting. People don't get this together. I met a guy in one of our local store here in UK yesterday. Mo wá mọ̀ bóyá Naija ni because, but looking at this, ó fi jọ Ghana, but mo tún fi pò dà pé Nàìjíríà ni because it's more conversation ó jọ ń fọ̀. But the funniest part ni pé kò dá ojú mi mọ̀, mo ò dẹ̀ lo mask. Yeah, freaky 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 freaky, put your account number. Máa lù ẹ́ lálẹ́ yìí ni. Gẹ́yìn náà ti gbọ́n tó ń sọ, ìyẹn náà máa sọ sọ́rọ̀ pé máa gbọ́wọ́ lọ́wọ́ ẹ ni. Ẹni freaky freaky, put your number, put your account detail. Ó náà kó tẹ̀ ní kí ó ṣe kan náà pẹ̀lú mọ̀mísẹ́ tó ní kí màmá ẹ̀. He's very good guy, macaroni. Yeah. But that is not the reality that we want you to live in. Àwọn wà okay, they are well known, they are connected, people know them, they can get contracts, they can get connected. Yeah, macaroni bẹ́ẹ̀ ni. A máa ṣojú òpó in 5 minutes. But what I'm trying to say is, no, don't get me wrong, these guys are doing very well. Don't mix the conversation. But what I'm saying is, àwọn ò ní sọ̀rọ̀ ní tèmi ń sọ yìí because àwọn kan máa ní because you are living outside the country, that's fine, that's an advantage which I cannot throw into the basket. But what we are saying is, sometimes they should do skit to give the reality on ground. MC Lively does it. Ìjọ tí ó ṣe Buhari ló sọ̀rọ̀ tó ní I throw him stone, but kò sọ pé Buhari, but ó ní bó ṣe máa ń ṣe indirectly. Anyway, let's come back and leave them. I just sometimes divert a little bit. But the reality is, do you know the debt Nigeria is? Mo wo CBN lánàá, not pé mo wò, mo ka story lórí CBN, Central Bank of Nigeria. Macaroni is the one that blast Sanwó-Olú. Mọ́ àmọ́ mọ́ Macaroni dáadáa. Ṣùgbọ́n òun lọ kidnap òun náà lọ sí prison nígbà EndSARS tó bọ́ṣọ ẹ̀ báyìí tí Sanwó-Olú wá ní kó wá bá wọn work. Kò ní dáa fún Sanwó-Olú. Anyway, ti jẹ́ ìgbàgbé kan tí mo fi sọ nísìnyí. Bí mo sọ̀rọ̀ dé gan nísìnyí náà. Ó ní kankan tí mò ń, ó ní line kan tí mò ń lò lọ nísìnyí kí tó Casmo wọ́n ló jẹ́ kí line tí mò ń lò yẹn wọ́n ló yẹ kó freeze lórí mi. Koiki, most of the people may not comment, but they are watching you and they all know your stand. Okay, very good. Yes, I'm talking about the debt. Central Bank, yes. Do you know that the total amount of money we have, the money we have, every one of us in Nigeria, is 40 billion US dollars. Reserve, Tani. Do you know why we have 40 billion and not 8 trillion, not 1 trillion, not bigger numbers? It's because we don't have any industry that is working. Ibi tí connection èmi àti bọ̀bọ̀ tí mo pàdé ní store lánàá nìyẹn. The guy is an economics. Ó ṣetán ní London School of Economics. Ẹmọ tó wá rà ní store, ó wá ra biscuit tó pọ̀. Ó dà kó máa bí ó máa ń ship ẹrù. Ẹ̀wọ̀n káwọn tó máa ń ship ẹrù, wọ́n máa ń ra oríṣiríṣi nǹkan mọ́ container. Èmi kọ́ ẹ̀mọ̀ tí ń bá dẹ̀ ti ríyàn bẹ́ẹ̀ yẹn tó ń ra big load, ó gbé ní pálípálí ni inú Lidl ni, just a local store. Ah, mo ní you dey send am go Nigeria, but kò fún mi ní impression pé ọmọ Nàìjíríà ni, but it doesn't matter anyway. But he has more information about what is going on in Nigeria. Nígbà tí bọ̀bọ́ yẹn tájọ dúró, tájọ rẹ̀ sí sọ̀rọ̀, ó ní, "Look at me, brother, I finished from London School of Economics." Mo káwọ́ sórí ni. Ó ní tá a bá ti jàjà yìí délẹ̀ tán, ìyẹn ni mo ṣe ń fi pé I think it's from Nigeria, but ìdí mo wá kàn wọ́n dà ní pé I don't think he picks my face bí àmúrẹ̀ yàtọ̀ ni, because sometimes torí broadcast yẹn máa mo rẹ̀ lo face mask, but I was expecting him to say, "Ah, this is you." Bàbá kan tí mo pàdé ní Brixton níjọ́ tí mo jáde níjọ́ Sunday, màá ṣàlàyé ti bàbá yẹn náà fún yín. Ó ṣeé ṣe kó máa gbọ́ broadcast yìí. Àwọn family méjì ni mo pàdé níjọ́ Sunday lórí train. But this guy finished at London School of Economics. Ó ń kó biscuit yẹ kó yẹ káwa máa tún máa send biscuit wá sí, kò bá jẹ́ Ghana ló ń send ẹ̀ lọ àbí Nàìjíríà. Ṣó yẹ kéèyàn máa ra biscuit kó máa send ẹ̀ lọ sí Africa when we have the land we should be producing?
But the reason why your bank reserve is 40 billion and not 1 trillion is because we import gbogbo tẹ́ ń jẹ, tẹ́ ń mu, à import ẹ̀ wọ Nàìjíríà ni. Bíi díẹ̀díẹ̀ táwọn Dangote àti BUA tó fún ní power tó ń produce, but gbogbo tó ń produce yẹn, the raw materials is imported into Nigeria. Can you talk about the investment Bulala did in Daura? Ṣé Amaechi tó lọ fún ní oyè? Game kan ló fi play níbẹ̀ yẹn. The Fulanis, the Hausas. Ẹ̀yin lẹ ṣì ń rò pọ̀ dẹ̀ ni wọ́n. They are not stupid anymore. They have a lot of think tanks working for them now. These guys are paying in dollars, huge amount of dollars to white people and all these other Yoruba people that are working with them. So to come back to reason why some of you will never get a job in Nigeria is because we don't have any industry that functions to the fullest. And when I mean industries, it goes from a research center. Some of you watching me right now can go into what they call research, but we can't. Manufacturing industry already been destroyed in Nigeria after the First Republic. Yeah, mo like ẹ̀gbọ́n Látúnjí yẹn. I love the way he goes in his kind of. But mo ti mẹ́ni tó jẹ́ dáadáa nísìnyí because I think I saw one of your message you sent to me on WhatsApp. Tẹ́lẹ̀ máa wọ̀ pé I think you're in UK, right? Mr. Officer, you're in UK, I believe, because there was a message I saw from you on my WhatsApp. So I tend to know who the person is now. If we don't have industries, your country become poorer on a daily basis. So you, yes, thank you very much, ẹ̀gbọ́n mi. And the longer we stay in Nigeria, where people like Mr. Olatunji, and tó wà nídìí ìrókò, like I always say to those at home, kò sí yàtọ̀ láàrin gbogbo wa o. Ọlọ́run dá gbogbo wa dáadáa, ó dẹ̀ fún gbogbo wa ní brain ọ̀tọ̀ọ̀tọ̀. But the reason why the brain is not working in Nigeria is because it's a system that has failed millions of us, not as Nigerians, as Yoruba people. Because tá a bá ń sọ pé àwa ni ìran ọmọ aládé, adé yẹn ti wà suppressed, wọ́n ti gbókùtà lé wa lórí, and we are not moving in the ṣé mo tẹ̀lé lo speed of sound ṣá? I can't. Ṣé gbogbo kìíní tàn wò yìí nísìnyí, cotton ló fi ṣe, ká lè gbin cotton kó dípò máa lọ sí industry. Tó bá lọ sí industry, ó máa wá ṣẹ̀ di tí a máa máa ṣe báyìí. Kó tó tún wá dé báyìí, ó máa go through different process. Nothing is literally going through any process in that messed up Yoruba land, because kò sí tó kọ́ mi pẹ̀lú north àti east àbí middle belt. Mò ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tiwa gangan tá à ń pè ní south west of Nigeria or south west of that contraction. Ah, ìbùkún náà ti sùn. Guy yẹn tó máa ń comment yẹn, that mo lè sọ pé guy, má bínú, that man, I've seen his CV, I've seen his bó ṣe wà ń bá gọ́ọ̀mẹ̀ntì ìlú ìfa wàhálà. Ẹ̀gbọ́n tẹ̀ ń rí yẹn, ìbùkún yẹn, I've seen some of his correspondence to Prime Minister Boris Johnson and some other areas. Very powerful, brilliant guy. And we all have them like that. Mo kẹ́yìn ìyá wa kan tẹ́ pè mí lánàá, àǹtí kan pè mí láti Liverpool because of the issue of Chief Sunday Igboho. I've talked about it. I listened to Mayegun all the way through, just like every one of you. And like I said, whatever he wants to do, I'll give him my full backing. That's all I will say. I don't want to go into too much details. I watch him just like you watch him. I saw your comment and you then comment, Koiki ò ní idea kankan mọ́ kìíní kan. You have the right to your views and all that. But I will not tell you every details of what is happening behind the scene. But ṣòro mi, don't worry, and your glasses. My eyes is on ground in Benin Republic. Ojú tó ń wò yìí is on ground in Benin Republic. Gbogbo ẹnu rẹ̀ ni mo lè fi sọ. Ẹ lè sọ pé mo ń post. Kò sí ní tó ń lọ. Before I met Chief Sunday Igboho, I know everything happening around Yoruba nation. Èmi àti bàbá Akíntóyè ṣì sọ̀rọ̀ lánàá.
People have the right to talk about different things, it's not doing this and that. I call them to question all the time on my platform. Wọ́n sanwó fún mi now. And I'm an independent media. Iṣẹ́ tí media máa ń ṣe nìyẹn. Even if I work with them and I support them, I promote, I call all of them to question. By now, ó yẹ ká ti máa ṣe awareness, kí flyer ti máa lọ, ká máa distribute flyer, fìlà, gbogbo àwọn nǹkan báyìí. Kí ló máa ń pè lóyìnbó náà? Ẹ help me yẹn lóyìnbó yẹn, pé mi ò gbóyìnbó dáadáa. Wọ́n ní Yorùbá mi ti ń lọ ní ṣé fẹ́rafẹ́ra àbí kí ló máa ń pè tó máa ń pín kan. But look at it now. We don't have any awareness campaign on ground. So the next thing màmá sọ ni pé ká lọ jà. Bàbá ròpọ̀ lè máa sọ pé Koiki àníjà, Dr. Ali tí ní àníjà. Mo ní òkè. Ẹ jẹ́ ká lọ máa ṣe awareness. Ẹ fún wọn ní kankan. Ẹ fún bàbá àròpọ̀ rẹ ní 10 million, but a lè gbé 10 million lọ fún terrorist. That's why I call them to question. So whatever Maiyegun wants to do, he will always have Koiki Media's backup. And I speak to Maiyegun all the time. We spoke on Sunday. So those of you that are saying Koiki ò láì díà kankan mọ́, blah blah blah. But I know more than anybody. Tí bá dákẹ́, mo dákẹ́ bí ejò ni. Mélòó lẹ́yìn mọ̀ kí tó ṣẹlẹ̀? After tó ṣẹlẹ̀, mélòó lẹ́yìn mọ̀? Ta ló kọ́kọ́ gbọ́ nígbà tó ṣẹlẹ̀? Kọ́ nígbà tó mú ṣe ta lọ́wọ́. So, but it's not about that, but just to come back to the reality here. Adékúnlé, àwọn tó mọ̀, àwọn tó tún ní a bit of insight díẹ̀ díẹ̀ náà tó ní, but let's keep it there. So, but Ìgbòho máa jáde. Spiritually, mo sọ fún yín pé Ìgbòho ti release, wọ́n ti release. Ẹ lọ gbọ́n nǹkan tí bàbá confirm sọ. Wọ́n ti release Ìgbòho spiritually. Wọ́n ṣiṣẹ́ náà. Àwọn ní jàǹbá burúkú yẹn. Kí ni bàbá? Yes, jẹ́kọ́mọ̀ CSI, this kind of man come once in 100 years. Ẹ̀gbọ́n kan tí bàbá àròpọ̀ sọ. Wòlíì ni bàbá àròpọ̀ rè. But àwọn ń ṣe àwọn pásítọ̀ jẹgúrújẹrá Nàìjíríà. Àkókò dúgbò àkókò jọmọ ara wa rí tẹ́lẹ̀. But yes, souvenir, thank you. By now, ó yẹ ká ti máa pín souvenir káàkiri. So those that says Koiki doesn't have idea what is happening, blah blah blah, with Igboho, it's because they don't have a better knowledge. But it's good that Maiyegun called the question out and put everybody out there and said, look, what's going on? But ibi tá a fẹ́ lò lálẹ́ ẹ̀kọ́ nìyẹn. Àmì àmọ́ okay, ṣé èèyàn kan fẹ́ join broadcast ni lórí Instagram? Ẹni ẹ fẹ́ wọlé ni. You can also join. Orí tí náà ṣe wá jọ ti MC Lively báyìí. So, all right, let's open the phone line. But one thing we got to remember is the debt in Nigeria is not going to come down anytime soon. So if anybody think that the debt, Oshejare Kasmo, the debt tó wà nínú Nigeria, ó máa decrease. The reason why it cannot decrease is we are not, ah, Michael Godswill, you are still awake. Anyway, yẹn ará Nigeria, ẹ ti máa ń jí láti 4, ẹni fẹ́ ṣá káàkiri, ẹni fẹ́ lọ distant places. That's another brother there. Oh yeah, ignorant làwọn tó bá ń sọ̀rọ̀. No, ẹ mọ tó ṣẹlẹ̀ ní they are not ignorant. Àwọn èèyàn fẹ́ kí Koiki sàn kankan. Àwọn kìtì bá sọ information tí bá sọ, oríṣiríṣi àwọn èèyàn máa wọ́n máa reterms, wọ́n máa lò ní different ways. So I rather not say anything. So I am in your YouTube watching you now. Please send me the Italian. Okay, my send us anything. Ìyá mi. So the line is now open. Tẹ́yìn náà bá fi pè so that kájọ máa sọ nísìn. Oorun ò tí kùn mí, but oorun bá tún kùn mí, màá sọ pé ó dàárọ̀, ó tún di ọjọ́ kejì nìyẹn. Màá send kejì sí yín, méjì ní fídíò yẹn, ìyá mi tó béèrè fún fídíò yẹn. Ẹ jẹ́ n send kejì náà sí yín so that mo ti send ẹ̀ sí mummy. So debt in Nigeria, the longer we stay in Nigeria, the longer the debt increase. Whether the international community will continue to borrow us money. But moment about to say, no, we're not doing anymore. Then what then happens is we renegotiate every asset. Ẹ mọ̀ tán pè ní asset. Okay, asset tó bá wà lórí ilẹ̀ wa, how do we discuss it? Èyí tó bá jẹ́ tiwa gangan, right, tí kò ní ẹni ṣe àwọn Ọbásanjọ́ tẹ̀ ń wò yẹn, wọ́n ti ta some of our asset. Government kan wọ́n ti ta asset, government mi ti ta asset.
We now have to discuss pẹ̀lú àwọn tó tà fún or àwọn tó fi asset yẹn yá loan. Those ones are the nitty gritty of when we get to where we are going. Èèyàn kan pè mí lánàá, ó ní, okay, I think that was the last caller. Ah, mo charge fóònù yìí ṣá lákúlé jàlá ilé tí mo fi ń ṣe YouTube. Ah, brand new phone dẹ̀ ní fóònù yìí o. Ah, kí kò charge lánàá ni. Okay, let's do something because ó ti ń sọ fún mi pé 15% ló kù. Ẹ jẹ́ n lo power bank. Mo ní power bank mi tí màá fi, okay, màá fi power bank mi máa fi boot ẹ̀ up. Tí bá ń jáde ní gbogbo àwọn ilé máa ń ṣiṣẹ́ o. Kò ń ṣe nínú ilé ẹ̀yin táwọn Nàìjíríà lè máa ń lo power bank kò má ti múná lọ. So kò ń ṣàwà táwa lábroad. So the debt in Nigeria will continue to rise. And the longer the debt rise, the more poorer you watching me right now will become, because Naira kò ní strength láti compete pẹ̀lú international market. So wọ́n máa sọ fún ìlú yín pé kẹ́ devalue owó yín. Ah, mo pé that means pé plug tí mo lò ní ọ̀dà nìyẹn. Mo dẹ̀ ń rò lánàá nígbà fẹ́ lọ sùn, ọmọ fi sí kò ṣe pọ́npọ́n nígbà tó ń charge, because fóònù yẹn tuntun lélẹ̀, so yẹ kó wà okay, but màá yọ iná yẹn, iná yẹn ṣì wà charge díẹ̀, same cable ni mò ń lò pẹ̀lú ẹ̀. Kò mo lè afford kó kú. Kó tó bá kú, gbogbo YouTube yẹn máa down ni. Ojú mi dẹ̀ ti dá bí ọlọ́tí báyìí nísìn. Mo ti wọnú ẹ̀mí tí mo ti wọnú ẹ̀mí bàbá àròpọ̀ rẹ̀, mo ti wọnú ẹ̀mí lọ báyìí o. Ẹ̀mí ní ẹ̀ bá ń ṣe show, ohun yẹn kùn mí tẹ́lẹ̀, but ojú mi ti dá nísìn. Mo ti gbọ́ sound yẹn tí ó ti ń charge nísìn. Bó ṣe rọra kéré kò ń ṣe fake, but ní Nàìjíríà ẹ sọ pé ọmọ Ìgbò lọ gbé fake wá, ṣèbí torí pé aláwẹ̀ ni. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé àwọn Ìgbò lọ gbé fake wá, it's because the country allowed it. There's no system, there's no mechanized system. Adépọ̀jù, mo mọ̀ pé wọ̀ tẹ́ bá gbọ́, ẹ jẹ́ n gbọ́ voice Adé, ẹ jẹ́ n play voice. Ṣé Adépọ̀jù ṣe ń play voice ẹ̀? Òun kan ló push mi kí n wá ṣe broadcast. Ọmọ àkẹ́, my big brother Adépọ̀jù fún rẹ̀. Ìyá Adépọ̀jù, voice Adépọ̀jù lélẹ̀, ẹ gbọ́ voice ẹ̀, ẹ kúkú wọ́n máa ń pè sórí ẹgbọ́n nǹkan tó sọ bí.
Hello, brother mi Koiki. Àrùbá máa ṣe.
Ó ti ní kí n má play ẹ̀. Ó ti ní kí n má play ẹ̀. Anyway, the line is open and I want you to also contribute because wọ́n ní ọgbọ́n lọ́gbọ́n òun la fi ń ṣe ọgbọ́n. Yes, they devalue the naira to make people poor. All right, we have the first caller, and I believe is one of our doctor here from UK. Ṣé wà lẹ́nu iṣẹ́ ni sir? Àbẹ́lẹ̀ exam tẹ́ fẹ́ ṣe tẹ́ ń kàwé fún. Ẹ káàárọ̀ sir.
Mr. Koiki.
Welcome on board, sir. Thank you very much.
Yeah, I must appreciate you for always burning the candle, always encouraging.
Thank you, sir.
And telling the truth.
Thank you.
And all your effort at sensitizing, educating, informing.
Thank you.
And all your struggle.
Thank you.
Pray everything good. But we pray for Oloye all the time.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
By the time we have seen the trend of how this has gone, and we are happy with the development so far. We are happy with the development.
We must throw everything in it, just like Mayegun say, we throw everything. Everything must be tried to get him out there. That's the first thing. We want him out, everything. But go ahead, sir.
I even want to make a 2 point actually.
Go ahead.
From the beginning of this struggle, some people said Oloye was not educated to lead the struggle to emancipate the Yoruba race, that we are very educated people, very well exposed, well traveled, and all of that. But now, I'm sure the naysayers will have given up that Oloye Igboho can stand his ground even if we gather 1 million professors all across, not only Nigeria. Oloye Igboho stand tall because it is not education, it is what you stand for. Prophet Muhammad sallallahu alaihi wasallam was not educated. If you are well versed in Quran, you will know that Prophet Muhammad didn't go to university, didn't go to any secondary school. He was deliberately Programmed by God not to be learned, but today is the pioneer of the Quran that Muslims all over the world rely on. Anyway, what I'm trying to point out with this fact is that Igboho stood his ground and is on the right path. I mean, people that have said in the past that his methodology is blah, blah, blah. He's doing everything 100% right. I will continue to pray for him that, of course, if you want to liberate people, if you want to fight for justice, this is what you go through.
Definitely. Yeah.
It is, in, I mean, it is in epochal history that you will have this like turbulence, but ìgbẹ̀yìn máa dùn.
There's no doubt. Lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì tí mo kọ́ fẹ́ sọ quickly, òun ni pé some of us that still believe that the solution is in Nigeria. I don't know what will happen in 2023. I mean, we know some of the things that will happen, but we don't know what will happen. But I want it to be on record. I want people to save this message that if Tinubu becomes Nigerian president in 2023, you see what we have now. People said is 12 Pro Max. Well, Tinubu is going to be double. Ìyàn máa kò ń ṣe pé ìyàn máa jà ní Nàìjíríà. Ìyàn kò ní sóúnjẹ, kò ní sí. Ẹnìkan sọ kíní kan lẹ́yìn nínú program kan tí mo ń wò, ó ní Tinubu wà láti jọjọ tí ó sọ̀rọ̀ nípa gbogbo killing, gbogbo kidnapping, gbogbo death. Kò sí kan tó kàn àwọn Tinubu pẹ̀lú kidnapping now, pẹ̀lú death now, pẹ̀lú killing, pẹ̀lú nǹkan ò ṣe dáadáa, kò sí iná, kò sómi. Èyí rẹ̀ tó sọ̀rọ̀ nọ́mọ́nsìn. Ìgbà tí Buhari ò tí ì débẹ̀, tí Jonathan wà bẹ̀ là ń sọ̀rọ̀ 5,000 megawatt, 6,000 megawatt. Wọ́n ní tí ìjà kékeré bá gbé níṣu, ìjà ńlá bá gbé níṣu, àbára ẹ máa ń pòwe yẹn, kékeré máa gorí èèyàn. Ta ló tẹ̀ ráyè nọ́mọ́nsìn pé iná wà níbì kan? Life de là ń tún Ah, life is safe.
La tún lé nísìn.
Àtàkì Jonathan wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ iná làwọn èèyàn sábà ń sọ jù náà pé ah, electricity kò sí iná, làwọn èèyàn máa complain. Ìgbà tí Buhari ti débẹ̀ láti bí 6 years ago, àbá many years ló ti débẹ̀, ìyẹn anybody tó sọ̀rọ̀ iná pé kò sí iná mọ́. Èyí tó tún ti jiná lọ ló tún ń bá wa jà ń sìn jẹ́ pé òun safe nínú yàrá ẹ̀. Òwe àwọn Yorùbá láyé àtijọ́, Buhari ti demystify ẹ̀. Wọ́n náà kì í gbé inú ilé ẹni ká fọrùn lọ, inú yàrá ẹ̀ ló tún máa fọrùn lọ sí. Aláti change òwe yẹn pé a kì í gbé inú ilé ẹni ká fọrùn lọ, wàá wà nínú yàrá ẹ̀ báyìí, wọ́n á dẹ̀ wàá kàn ẹ́ lọ́rùn mọ́ bẹ́ẹ̀.
Kábíyèsí.
So
And you're right, doctor. And those that do not know, this, my brother, we've been on this. I mean, we haven't spoken for a while, but we've been on this together. He's here in UK. I just picked up more of his voice now because I now, you don't know anything more than politics of Ogun State. This guy knows it. But tá a bá ń sọ̀rọ̀ is because we are looking at the in ẹ mọ̀ pé òyìnbó máa ń lo kíní kan index, mo ti rí African Confidential náà online nísìnyí. And what we are trying to say to people is, nígbà tí Jonathan wà ń bẹ̀, àtẹ̀sí ń sọ pé kò sí iná, kò sóúnjẹ, ẹ̀mí là máa ń dùn nísìnyí. Go ahead, doctor.
So ẹ̀mí là ń dùn sí i, kò sí pé kò síṣẹ́ mọ́. Ah, ìgbà tí wọ́n pe mínísítà kan ní Abba Moro tó organize employment kí ní fáwọn èèyàn tó lọ sí stadium tó kú, àwọn èèyàn pariwo ń gbà ń gbé, ah, kíní kan corper kú, kíní kan. Tẹ bá mọ iye àwọn corper tó ń kú sí, àwọn tó ń wáṣẹ́ tó ń kú during the course of their journey. So ikú ò ṣe kò wá. In fact, at some point, Fẹ́mi Adésínà sọ pé ẹ no, ìkejì ẹ ló sọ bẹ́ẹ̀, ó ní mi ti àwọn pé Fẹ́mi ló sọ bẹ́ẹ̀ àbí
Garba Shehu.
Pé báwọn èèyàn ṣe ń kú Nàìjíríà, àwọn èèyàn dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń aláàmú ẹ̀bẹ̀ báwọn èèyàn tí máa kú rí.
Kábíyèsí ẹ̀.
At some point, ìgbà tí Buhari kọ́kọ́ dé, wọ́n sọ pé ah, ṣèbí Jonathan náà ṣe bẹ́ẹ̀, wọ́n ń compare failure wọn, but ìgbà tó yá, ikú náà fi ń compare pé àwọn èèyàn ti ń kú jù báyìí lọ tẹ́lẹ̀. So bí statistics ṣe máa worse sí ni, it's gonna be on the negative side continuously. Though some of us in the UK, we are trying, we are educating our people at home. Information is flowing, though at a very slow pace.
Very, very slow,
We will get there. We will get there. We continue to encourage our people. Tí bá pè àwọn ọ̀rẹ́ mi kan máa ń pè mí, tó bá ti pè mí, majority of people tó máa ń pè láti Lagos kò ní sí náà, máa wà ní òkùnkùn. Ha, so kéèyàn tó lè link psychological connectivity pé àwọn tó wà ní òkùnkùn kò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà, wọn ò lè get message táwọn rí. Ṣé wàá ṣe ní luxury of life ń bí? Though àwọn náà ti struggle national life náà ní UK.
Ó ti ń tough, gas ti lọ sókè, bàbá. Ìjà Ukraine Russia yẹn, ó ti jẹ́ kí gas lọ sókè.
Tẹ́ bá tún wá wo nǹkan tí Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Naija, nǹkan tó ń ṣẹlẹ̀ back home, ẹ máa tún wá, ẹ máa tún pa perplex, ẹ máa tún relax, ẹ máa tún sit back pé wow, tó bá yá ń sẹ́ ànígbà máa ra àwọn èèyàn mọ́. Because nǹkan tí mo mean by that ni pé nígbà tí £1 bá di ₦1,000, ó lè with chicken money, ó lè máa control àwọn bíi mẹ́rin, bíi márùn-ún náà. You understand? Kò wò ní value mọ́, kò sí safety, kò sí production. Àwọn tó dẹ̀ gbádùn dẹ̀ gbádùn, àwọn tó ń ṣe bámúbámú ni mo yí wọ́n ń ṣe lọ. Àwọn ọmọ wọn àtàwọn gbogbo wọn tó ń ra lé káàkiri, tó ń ra lẹ̀, tó ń gbà tó kò sí ètò kọ́ wọn, kò sí quality of life mọ́. Àyà ìwọ tó bá fẹ́ lọ sí ibẹ̀ yẹn gan, àyẹ́ ńlá ti máa já gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ owó ransom tó ń sọ yẹn. So
I mean, think about it, doctor, before you go. Somebody paid £15,000 in UK money. I mean, an average person that's doing part time would do 15,000 a year, right? But this money was paid just in one go for a terrorist, and they've gone. They've gone. Not that they've gone away out of that southwest, but they've gone for that few days and they'll come back out again and collect more money.
So Ọlọ́run má jẹ́ o, Ọlọ́run má jẹ́ o. The best ni kó dàrú kó ba lè tún ṣe o.
Thank you very much.
Tí Tinubu bá débẹ̀ 2023, ó máa tún worse jẹ́lé lọ o. Wàláì tàláì, àì tó bá ríran ni ò ríran. Bóyá torí training táwa tún gbà ní political science training àti life training táwa gbà ní UK, ó ní láti lọ sí university ní UK kó tó mọ̀. Tó bá ti gbénu system, system ló máa educate ẹ, ló máa inform ẹ, ló máa enlighten ẹ, ló máa expose ẹ. Wàá mọ̀ pé writing ló yẹ kó rà, àwọn social services, àwọn gbogbo bọ́yẹ structure system wọ́n bì ló máa fún ẹ ní understanding of how life should be. Ṣe understand gbogbo support, gbogbo network. So Ọlọ́run má yẹ kí Tinubu débẹ̀ àbí kéèké election kan ṣẹlẹ̀ àbí anything, nǹkan máa ṣe rí naturally. Kò sí báyìí fẹ́ ṣe, nǹkan máa worst ní, ó máa worst sí, because kò sí iná, kò sí production, kò sí ọlọ́pàá now to start with. Kò sí ọlọ́pàá fún common man, kò sí ọlọ́pàá fún common man. Àwọn tó lówó, àwọn ọlọ́pàá bíi five, bíi seven lẹ́yìn ẹnìkan. Àwọn army ló ń kó kiri sí sísá wa kan lọ láti London, ó lọ ṣe marriage ọmọ ọkọ ẹ̀. Tẹ bá rí ọlọ́pàá tó ń kó káàkiri. So ìwọ tó wà lọ́lọ́pàá ńkọ́? Ọlọ́pàá tó One ọlọ́pàá tó 10,000 people, níbo lẹ́jẹ̀ gbẹ́rẹ́ ọlọ́pàá tó máa protect ara ẹ̀.
one chance. Ó ti wọ one chance.
So all of this thing is still present in that place. We will continue to send the information, encourage people like you who are sensitizing and doing that.
Thank you very much.
May God help us.
Thank you. Thank you, doctor.
Good day, my brother.
Thank you. And Happy New Year. Extended greetings to the family. I just, Sherry, again, I've just spotted one of our other media, and I'm going to pull out is I was watching him yesterday. Don't phone let ta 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 ta. Inú pálọ̀ mi báyìí náà ni mo ti ń wò wọ́n. His name, mo fẹ́ gbé picture wọn jáde ni. Ẹ lè má rí wọn rí so that táwọn náà bá ti ń ṣe program, ẹ lọ subscribe. Ṣe rí àwa tá à ń sọ̀rọ̀ lẹ́kẹ̀ẹ́ lọ máa gbọ́rọ̀ wa. Èmi ò ní kí èèyàn máa gbọ́ nǹkan mi tó máa gbé stress wá lẹ́gbàá mi. Èmi náà máa ń káàkiri. Máa lọ sọ́dọ̀ Linda Ìkejì, kí ló ń sọ? Máa wo Dr. Kemi, ìyá máa sọ tiẹ̀. But in terms sọ ni pé the reality is there's problem. Ẹ̀yin náà lè dá sí call yẹn. Ẹ̀gbọ́n yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín, ọba Manchester làwọn wà. Ẹ lọ wo the last program tó ṣe. Ọ̀tẹ̀ tí bá mi share, ẹ ṣé gan ni. Ṣẹ́rí gbogbo wa ṣẹ́rí. He was speaking yesterday. Ẹ̀rí their course.
Ojúlùmọ̀, mo fẹ́ fún ẹ ní ìmọ̀ràn, mo fẹ́ ṣí ẹ létí, mo fẹ́ gbé ọ̀rọ̀ tí o ò rí lè ronú sí rí láyé ẹ rí, mo fẹ́ gbé wá bá ẹ lálẹ́. Mo fẹ́ gbé ọ̀rọ̀ tí o ò rí sí látijọ́ tí wọ́n ti bí ẹ, mo fẹ́ wá gbé wá bá ẹ ní àárọ̀ òní. Mo fẹ́ gbé ọ̀rọ̀ tí ó jẹ́ péjọ tó ti ń sùn, tó ti ń jí, o ò ríro wí. Mo fẹ́ ṣí ẹ létí, mo fẹ́ yẹ ẹ lọ́rọ̀ náà kó wá mú lò fún ara ẹ ní ọwọ́ ìrọ̀lẹ́ òní. Ní gbogbo ìgbàkigbà, àyèkáyè tó bá padà wá rí prógámù yìí wò, mo fẹ́ ṣí ẹ létí ni. Ṣé o rí àdúrà tó ń fi gbogbo ojoojúmọ́ ayé ẹ ṣe? Ọmọ bó ṣe máa ń ṣe ni. Oṣó ilé tí ń dà mí láàmú, àjẹ́ ilé tó ń dà mí láàmú, ogun ìdílé, ogun bàbá, ẹ̀ṣẹ̀ bàbá tí bàbá ṣẹ̀, kíní kan tó ń tẹ̀ ẹ́ láàmú tó ń ṣe. The reason.
Bàbá ẹ̀ ò ní ogun kankan tó ń dà wọ́n láàmú. Ìyá ẹ̀ ò ní ogun ìdílé kọ̀ọ̀kan tó ń dà wọ́n láàmú. Ìran bàbá ẹ̀ kankan ò ní ogun kọ̀ọ̀kan tó ń dà wọ́n láàmú. Àwọn tó dà bàbá ẹ̀ láàmú lánàá, àwọn ló ń dà wọ́n náà láàmú lónìí.
Jẹ́ pọ̀ síbẹ̀, ẹ̀gbọ́n yẹn lọ́ba jẹ́ payọ̀ is watching right now. Àwọn náà ti sùn, ó di bí media márùn. Ọba wà lórí line, bàbá àròpọ̀ wà online. Mo rí ibẹ̀ ìyá mi Tómilọ́lá Agnes, Citizen Eze wà lórí line, Casmo Media wà lórí line, Koiki wà online. Àwa márùn, media márùn tó ń sọ̀rọ̀ Yorùbá self determination. Ìkan wà lamẹ́ríkà, mẹ́ta wà ní UK, ẹ̀yọ̀ kan wà Nàìjíríà. Kí lẹ tún fẹ́? Ẹ ṣáà gbọ́lé tẹ́lẹ̀ ẹ àfáwọn tó bá ń follow ẹ wo bí tí àwọn ti mú ọ̀rọ̀ yẹn. Gbogbo a máa sọ̀rọ̀ differently, a lè sọ̀rọ̀ bákan náà. Bí èmi ṣe máa sọ ó yàtọ̀ sí bí Citizen y. Bàbá yẹn try tó bá ń sọ̀rọ̀ constitution yẹn, tó ń break it down. Ẹ wà pé Citizen AY ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ constitution yẹn léra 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 léra, tó máa ń sọ̀rọ̀ Goldie abẹ́ ti gbàgbé ẹ, because a ti máa ń gbàgbé bí ọ̀rọ̀ Yorùbá nation yìí bó ṣe ń bọ̀. Citizen AY was talking about Made burial ground àwọn méjèèjì yẹn. Mo mọ ibi tó wà. Òtútù yẹn ló kàn àti lọ sí burial ground ẹ̀kọ́ ló ń bà mí lẹ́rù. Ó yẹ kí yẹn lọ máa ṣépè fún grave àwọn méjèèjì ni. Goldie yẹn tún burú ju Lugard lọ. Kí ló ń pa Engineer Gbádébọ̀ Balógun? Kí ló ń pa yín lẹ́rìn nísìn? Ẹ gbogbo nǹkan kéékèèké máa máa rẹ́rìn ni. Ṣe ogun ilé èbí mi náà máa ń sọ bọ̀. Ẹ wo bí ẹ̀gbọ́n mi, ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. Ẹ sì lè pè, ẹ̀yin tẹ́ fẹ́ pè. Mo rí yín bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin nurse. Ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ àwọn nurse sister kan tí wọ́n pè mí láti Liverpool. In case tẹ́ bá wọn program yìí, everybody is concerned about Chief Sunday Igboho, and there's no doubt about that. Àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. People might be saying we are working, but people might say we are not working, we are not doing a lot. But let's push everything to get him out. It doesn't matter how. Let's get him out there. And that is the eléyìí ni Queen Natasha ní this your new look. Ẹ má wo new look mi yẹn o, ẹ fi sílẹ̀ o. Mo ti di Citizen AY kalẹ̀. Gbogbo ẹ wá tóbi lójú bámbám báyìí ni. Gbogbo ẹ kọ́ tóbi bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m lójú mi. Thank you very much, my sister there, gbogbo yẹn àǹtí wa. So ẹ̀yin, I was told that 16 nurses were crying yesterday after hearing the latest news and update about Chief Sunday Igboho. Somebody called me from Liverpool. Wọ́n ní àwọn 16, àwọn dẹ̀ àwọn 16, wọ́n dẹ̀ ń bára, wọ́n dẹ̀ ń sunkún ọ̀rẹ́ níbẹ̀ wọn. That is the kind of love people have for him. I'm talking about 16 nurses were crying. So one of them has to call me and I'll say, "Okay, ẹ lọ wo program tí mo ṣe, ẹ lọ wo analysis tí mo ṣe sórí ẹ̀." It will dose the tension down. And like I said, whatever we have to throw into it, we will throw it into it, and then we will move forward. Does not mean that what people have been doing before is not working, but we just do something different again. We push everything in, and like I said, my eyes is already even on the ground, much stronger than before. And we will do everything. Yes, you're right, Citizen AY. Okay. Prince Abimbola sọ pé Koiki, my wife too said your new look is good. Okay. All right. Ẹ ṣé gan ni, mo appreciate. Ẹ jẹ́ ká gbọ́ ogun oṣó, ogun àjẹ́. Ẹ̀wọ̀n ló tún lọ lókè ló ń lọ. Lè pọ̀ àwọn èèyàn tí sùn padà. Wá ti jí báyìí. Ó dẹ̀ pé àwọn ẹ̀gbọ́n lọ fẹ́ lọ toilet. Ẹ jẹ́ á gbọ́ padà. It's only 21 minutes. Ẹ lọ síbẹ̀, ẹ share. Ẹ wo angle tí chairman yẹn fi gbé jáde. Kò ń ṣe ogun oṣó, kò ń ṣe ogun àjẹ́. Ogun oṣó tí àwọn bàbá wa náà ń lé wọn níjọ́ náà lọ́hùn, ogun gọ́ọ̀mẹ̀ntì ni. Even gan Reno tó ṣe EndSARS, very nice girl, I can't criticize her. Only the moment you travel out of Nigeria, your prayer point change. You are not praying for fix the road, fix the toilet, fix this. What his name is, Ọba Aṣọ Ọlọ́run. That's his name there. Let me type it for those of you on YouTube. Ẹ bá wa lọ subscribe, ẹ follow wọn. And then people think maybe when we say go and subscribe, I don't tell that anymore on my program.
Because people think tá bá ti ní kó lọ subscribe, bí akówó tó máa sọ fún wa lè pọ̀. I think people compare us with all these young, young YouTuber that has like 1.4 million. I don't know what they do there. Àwọn ọmọ òyìnbó yẹn, àwọn ọmọ dúdú kọ̀ọ̀kan. You go and look at ọmọ mi tó bá jókòó, son mi tó bá jókòó, tó bá ń wo YouTube, màá ní, "Back it up, let me see the handle." Like over half a million people ti wo fídíò yẹn. Tẹ́ bá wo kí ló ń ṣò. My son loves watching anything food and trainers. Màmá pé trainers, èmi dẹ̀ ń pariwo Yorùbá Nation, àríyàn 500,000 wò wá. It's because it's generation. Generation ni gbogbo nǹkan. Ọmọ mi tó jókòó yẹn nísìn, tí bá sọ fún yín pé bó ṣe rọra jẹ́ ọmọ kékeré yẹn, right? Èmi náà lọ́mọ tó dàgbà díẹ̀. Ẹ̀ ò fẹ́ mọ age ẹ̀, má worry nípa age ẹ̀. O need láti mọ̀. Àwọn tó close mọ́ mi mọ age wọn. Ẹ̀ ìwọ tó fẹ́ mọ age wọn need. But tí bá sọ fún ẹ pé ọmọ mi bó ṣe kéré is already making money selling trainers, kò kúrò nínú ilé yìí, kò tí kúrò nínú ilé yìí. Kódà owó tó make, ìwọ tó ń ṣiṣẹ́ ní báǹkì Nàìjíríà kò tí lè compete pẹ̀lú ẹ̀. Má sọ pé kí ló dé tèmi náà máa ta trainers tẹ́lẹ̀ tí wàhálà èmi tèmi lọ ń ṣe car boot tí máa di ẹrù rẹpẹtẹ. Citizen náà abẹ́ ti gbàgbé tá máa di ẹrù, tá máa di ẹrù. Àwọn tí wà ní generation míì. So that is why people say they are making money o, they are making money on YouTube o. Owó wo ló make lórí YouTube? Yes, people get a bit of something, but àwọn tó make owó gangan, 1.3 million views, 1.2 million, àwọn tó make owó gangan nìyẹn. Àwa tá à ń ṣe fídíò, okay, 148 people is watching on YouTube, only 51 people like. Ẹ bá máa like ẹ, but gbogbo ìtí máa gún gbogbo a máa sọ pé ẹ like, ẹ share, because we want it to. Ẹ wo tí máa gún sọ lánàá nísìn pé algromi, ṣé mo pronounce ẹ dáadáa ṣá? Ẹ òyìnbó yìí lágbára. Ẹ help me o, citizen, ẹ wà ẹ̀yàn kan ilẹ̀ gbọ́ òyìnbó.
Àwọn tí wọ́n bá yé bàbá ẹ jẹ́ tí wọ́n jẹ́ kí
Ok nísìn mo ti fẹ́ gbàgbé, jẹ́ n sáré share ṣáàríwó mi lójú yín. Ẹ ok, oní wàhálà ni mí nínú ilé yìí o. Èyí tí bá ti dìde báyìí, ariwo mi á máa jí gbogbo inú ilé lẹ́nu. Ìgbà tẹ́ fẹ́ ṣe sí báyìí, ṣá láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo ń bọ̀, mo fẹ́ share handle ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Ẹ bá wa lọ síbẹ̀, ẹ lọ follow wọn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀hẹ́, Agromi, ṣé mo pronounce it dáadáa? Agromi ẹ̀ wèrè ní YouTube àti Facebook. Bá ṣe ń ṣe fídíò ní sáà máa divert lọ sí Pakistan. Ṣáà ọmọ Pakistan ni mo bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n fi handle yẹn náà sẹ́yìn tẹ́ wà lórí, mo ti fi sórí YouTube. Mo bọ̀, wọ́n sì máa gbọ́ fídíò wọn díẹ̀ sí. 21 minutes ni mo lè play gbogbo ẹ̀ tán. Ẹni tó ń bá ń kókó lọ sùn, òun kò mí mọ́ báyọ̀. Ojú mi ti dá bí ọlọ́tí ni. So handle ẹ̀gbọ́n yẹn ni mo fẹ́ fi síbẹ̀. Ẹ lọ sórí Facebook, ẹ follow wọn. I think he's using the same. I don't think you are on YouTube, my brother. Are you on YouTube as well? So when people say go and follow or subscribe, I think people tend to say like, ah, eh, wọ́n máa make owó lórí YouTube. Owó lọ́ make lórí YouTube. Àwọn tó ń ṣe fídíò, àwọn ọmọ yẹn, àní máa jókòó báyìí, máa wo son mi báyìí, ah, bẹ́ẹ̀ máa wo, màá ní back it up. Ó ti mọ tí mo mean, ó ti mọ tí mo fẹ́ wò. Yeah, the man is speaking aggressively. Yeah, and that's where people get it, because people think prayer, prayer will solve all the problem in Nigeria. Tí bá ní kó back it up, ó tẹ̀lé àwọn boys kan bí ráhùn ráhùn ló máa ń ṣe. Irú generation làwa wá ní báyìí tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, tá à rí 300,000 people tó ń wò, 500,000 tó ń wò. Yeah, okay, Obasho is not on YouTube but on Facebook. Yeah, okay. Ẹlòmíì ẹ mọ̀ pé YouTube náà, tó bá máa ṣe YouTube, ó máa ní fóònù méjì. Ẹlòmíì ò dẹ̀ ní time yẹn. Àwọn èèyàn rò pé àwọn kan tó wà lórí YouTube is because of the money. Èló lẹ̀ make lórí YouTube? 148 people watching. Ṣé ìyẹn ni numbers? Àná àwọn ọmọ òyìnbó yẹn sẹ́ ráhùn àwọn ọlọ́mọ máa ṣe kọ́ máa ṣònú ilé wọn, kọ́ máa da toys sílẹ̀ lẹ́ẹ̀. Tí daughter mi bá bẹ̀rẹ̀ sí ń wá àwọn fídíò yẹn báyìí, máa kọ́ máa gbá lọ. Ìyá ni generation táwa wáyé. Those are the people making money on YouTube. 1.3 million view.
They have a lot of people that even give. Bọ̀bọ̀ kan wọ́n pè ní Mr Beast. Ẹ lọ wo Mr. Yeah, our game generation is our kids of today. Wọ́n pè bọ̀bọ̀ yẹn ní Mr Beast, so that we can come back on the reality here, because ìyẹn àwọn yẹn kọ́. Mr Beast, owó tó wà lọ́wọ́ ẹ̀, top earner on YouTube. Ọkàn ní mẹ́kọ̀ọ́ lórí YouTube. Ẹ rò pé torí owó YouTube la ṣe ń ṣe program ni? Ṣe torí owó YouTube nísìnyí mo ṣe dárun mọ́jú tí mo wá ń sọ̀rọ̀? À ń sọ̀rọ̀ nípa mo pa kí n tó lọ padà sórí fídíò on Sunday. Mo ń gbàgbé kan. Yẹ ẹ ṣe gan ni ìyá mi. Agronomy is the pronunciation. Ìyẹn mo ṣe máa ń lo pronunciation yẹn lórí YouTube, lórí Google search. I met a dad, because he's like a dad to me, on Sunday as I was, ẹ mọ̀ pé mo ṣe fídíò lórí train, mo tún padà lọ sókè, mo wá ṣe end bí ṣe end fídíò yẹn tí mo fẹ́ máa gun escalator lọ sálẹ̀. Ah, daddy yẹn kọ́ rí mi. "Ah, Koiki." Mo ní, "Ẹ̀ka sàn sá." "Ah, Koiki, Koiki." Tó tún máa pè báyìí, wọ́n dà mí lójú ni. Is an accountant, an elderly man, is going to do night security. Koiki tó pè yẹn, tó sọ̀rọ̀ bíi méjì báyìí, the next kíní báyìí, omi dà wá wá wá. Èmi kan tó wá ń bẹ̀ wọ́n. Mo ní, "Daddy, ẹ má sunkún mọ́. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́." Wọ́n ní Tinubu kò ní kúure. Ẹ̀wọ̀n pé tó bá jẹ́ accountant, àwọn máa mọ numbers. Wọ́n ní Tinubu is making 2.5 billion every month in Lagos State. The man is going to do night security. Wọ́n ní àwọn ní ọ́fíìsì nílùú yìí, torí pé àwọn jẹ́ dúdú, wọ́n fa ọ́fíìsì yẹn wáyé fáwọn. An accountant. Wọ́n sunkún ni. Bá ṣe wá wọnú train tí màá tí wọ́n sọ̀rọ̀, ọ̀tẹ̀ náà máa invite mi wá. Ó ní kankan tí àwọn fẹ́ kí n rí ní ọ́fíìsì tó wá ń ṣiṣẹ́ NNPC as a security, an accountant, Nigerian man working as a security with NNPC. I won't say more than that, the location. Bá ṣe wọnú train, ah, àwọn mi kan náà wà lórí train pẹ̀lú ọmọ fine girl, bá ní fine girl, ọmọ kékeré ni, ẹ má get me wrong, but ọmọ fine girl. Báwọn ṣe wọ́n lè máa gbọ́ broadcast mi ní àwọn náà wọlé. Ṣé àwọn àtẹ̀jọ́ wọlé náà, báwọn wọlé láti another platform? Ah, náà àjọ wọlé náà ni. Ah, Mr. Koiki, ah, ẹ̀ka san, ẹ̀ka lẹ́mọ̀. Mo ti popular gan báyìí pẹ̀lú mask tí mo lò sójú, wọ́n tún dá mi mọ̀. Ọ̀rọ̀ Nàìjíríà làwọn náà sì ń sọ. Àwọn tẹ̀ tí woman yẹn, àwọn ìtẹ̀ tí gbọ́ pé alájà kan bọ́ pátá torí ₦20,000. Mo ṣe ń sọ fún wọn níjọ́ yẹn, wọ́n lanu ni pé ẹ́ àwọn mummy wa ní ayé àtijọ́, àwọn máa lọ sóko, àwọn máa rìn lọ, àwọn máa rìn padà. Mo ní wọ́n bíyànjú kíyàn dán yẹn wò nísìn. Yeah, 2.5 billion lọ́ní Tinubu. Ẹ mọ̀ bàbá yẹn, I don't know. I mean, that's what he said. I might not be right. He might not be right, but it's what he told me. That's what Tinubu is making every month from Lagos State, 2.5 billion. Wàhálà tàtẹ̀ sáré calculate ẹ̀ mọ̀ pé yẹn náà bí orí ẹ̀bí máàsì ni ìyẹn ní bí 20 billion a year. I hope I'm right. I love him despite the fact that I am a Muslim and older person. Okay, I don't know who you love because mo ti sọ̀rọ̀ kọjá, so mo pick ibẹ̀ Ajé Ọlá. Yeah, African Confidential. Bàbá yẹn wà mí sójú ni o. Bàbá àgbàlagbà. Èmi ni mo tún wá ń bẹ̀ wọ́n. Àdáde, ẹ má sunkún mọ́. Dáde, ẹ má sunkún mọ́. Ah, ni bàbá yẹn bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún mi. Ló ń ṣàdúrà yìí, ló ń wá mi lókun, ló ń wá mi lójú, ló ń ṣàdúrà. Accountant ni mí. Koiki accountant. Bó ṣe ń sọ pé accountant ni mí, omi yẹn kàn ń dà wá sí mi. Ní bá ń wò wọ́n báyìí. We are in a big mess. These politicians will not die well for sending every one of us outside our domain. Citizen AY, that man was serious cry ni mo sọ yìí o. Bàbá yẹn, ẹ mọ̀ pé ó ń wá mi lójú ni. Wọ́n ní mo lọ síbi iṣẹ́ pé security làwọn máa ń ṣe. So àwọn lọ ṣe night. A Yorùbá man, Yorùbá man. Ifọ̀, àní èmi ò lè máa sunkún ni nígbà táwọn ti ń sunkún.
Wọ́n ẹkún gidi màá ní mò ń sọ yìí. Gbàtà wa wọnú train lọ́wọ́, calm down, àṣẹ wa sọ̀rọ̀. Wọ́n ní Tinubu yẹn, ah, Koiki. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀wọ̀n pẹ̀lú tó ń ṣiṣẹ́ ní building bẹ́ẹ̀ yẹn, á láwọn kọ̀ọ̀kan tó máa rí. Wọn náà àwọn Haúsá yẹn ti bà nǹkan jẹ́. Yomi, he works here in UK as a security with NNPC building. Ẹ̀wọ̀n kan máa ń ní building oríṣiríṣi. Èmi wọ́n lè má kọ́ NNPC sí lára o, but probably maybe their office, whatever tó ń ṣe, ó lè má jẹ́ fún ti Nàìjíríà. Ẹ̀wọ̀n pé NNPC is a big multinational company, but Yoruba man is working as a security guard. There's nothing wrong in that on the standard here, because nobody see him. But tó bá ń reverse ẹ̀ padà sí àwọn ọmọ aládé ṣe security nílùú ọba. Ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ ọba lọ́wọ́.
Láyé àti màmá, àwọn tó bá ayé wọn jẹ́, àwọn ló ń ṣèwọ náà lónìí olónìí. Kì í ṣoṣù àtàjẹ́, kì í ṣe mèrè, kì í ṣe àwọn tí wọ́n ń rò yẹn. Change your prayer point and from tonight and from this moment, change your prayer point at this moment. Who is destroy your future life is a politician.
Ẹ ń gbọ́.
Kì í ṣoṣo. Tó bá ti rí pásítọ̀ tó bá ti ń sọ fún ẹ pé ṣépè fún ogun ìdílé, pásítọ̀ yẹn ti ya wèrè. Ìwọ tó ń dá pásítọ̀ yẹn láàmú, tó ń dá lóhùn, ó ti ya fọ́nú fọ́ra. Ogun ìdílé wo ló ń bá ẹja tó bá jẹ́ ẹja títí títí bàbá òrìlé kọ́? Tókùn ìdílé náà nìyẹn náà.
Do you understand that? Ogun ìdílé tó bá àwọn bàbá ẹ̀ jà tó rí ilé kọ́, àwa ta rí ilé kọ́. I mean, èmi ò kọ́lé, even though as much as people say àkówójẹ àti kọ́lé sí Nàìjíríà, Ọlọ́run jẹ́ ká kọ́ nígbà tá a bá gba Yorùbá nation. I've never built any house, and there's nothing bad if I have said so that I don't build a house and I have not built one. I live very comfortable here in my little cut your coat according to your size. So now, àwa ta kọ́lé nísìn tá wà ní abroad, ìjà lè lọ gbé bẹ́ẹ̀? Kódà ẹlòmíì tó kọ́ sí ìlú ẹ̀ nísìn, ó ti ń Koiki, if the Fulani kidnap any Yoruba or Igbo, despite the fact you are telling them to be aware but fail to listen, if you call me for help, I'm not going to give help. Oh, that, no problem. Even if àwa ta kọ́lé ìnà, ẹlòmíì ìlú ẹ̀ ló kọ́ sí because ó comfortable pẹ̀lú ìlú ẹ̀, ó ṣe lọ kọ́ sí Èkìtì, ó kọ́ sóńdó, ẹ bá mi ralẹ̀, wọ́n send owó yẹn díẹ̀díẹ̀. Irú àwọn bàbá àròpọ̀ rẹ nísìn, ó lè jẹ́ àwọn tí ní àwọn ibi tán kan kọ́ duplex, àkànṣẹ́fẹ̀ ni. Bí a Kasmo náà ti kọ́ sí ìlú ẹ̀. Kasmo ọmọ ìlú òtẹ̀ ni wọ́n ṣé ọmọ Èkó ní ẹni àbí ó wá láti outside of Lagos? Bàbá mi Ọlọ́run ṣẹ́yìn náà ti kọ́ sábẹ́òkúta. Citizen ay mo mọ̀ kọ́ ọmọ Òwu ni wọ́n, ọmọ Abẹ́òkúta, ìwà àti Olúmọ̀rọ̀kà àti bàbá jábàjábà Ọbásanjọ́ yẹn, mọ̀ pọ̀ ọmọ Abẹ́òkúta ní Citizen AY. That's just a joke on the side. Even those that build house have moved away. I mean, so many people call us. There's a guy that called me from US, has moved his wife and children to Ghana. Ah, DJ Teddy. My Kogi. Kogi. Mo rántí ìgbà tí màá kọ́ connect mọ́ bọ̀bọ̀ DJ Teddy yìí. Very, very nice guy. Mo ní kó wá deliver, mo ní kó lọ deliver ìgbà tá à ń pín DVD nǹkan kan. Ó dà pé òun náà wà náà fẹ́ òní DJ ni. Yorùbá Nation ló gbé dání nísìn. Wọ́n tẹ̀ tó accuse òun náà gan pé mọ́tò tó rà gan kìíní kan. All this nonsense conversation. Mo ní the first time tí mo ní kó lọ bá ń kọ́ send DVD sí, wọ́n fọ̀hún lẹ̀ dáadáa ni. Ohun ẹbí, ohun ẹ kí bí Koiki, pé máa ń pè mí nìyẹn, alárúkọ ọmọ mi lórí bí ìwà tẹ́ pé má fún ẹ ní kò lórí. Koiki, wọ́n ní respect gan. Koiki, Koiki. Ẹ má kó sun yín, ẹ̀yin tẹ́ wà nílé. We will get there, but tá a bá ti jọ ṣe to move away from Nigeria, Nigeria is not going to move further. Ṣe rí Nàìjíríà bó ṣe wà yẹn, ó ti wà ní stand still. Kò jẹ́ ṣe lénìí, ó ti wà ní stand still like, I mean, some 40 years ago.
Casmo ní, "I buy land 3 years, but ọmọ onílẹ̀ collect." Nàìjíríà, ó ti rà sí wrong place nìyẹn. Ṣé Lagos ló rà sí àbí Abẹ́òkúta? Casmo náà ń ralẹ̀ ní 3 years ago, àwọn ọmọ onílẹ̀ ti jẹ́ bó. Kí ló dé táwọn ọmọ onílẹ̀ ṣe máa ń gbalẹ̀ yẹn padà nánà? Ta ló lè fún mi ní reason? Mo dẹ̀ fẹ́ kẹ́yàn kan pè mí. Ta ló lè fún wa ní reason pé à ń bọ̀ lọ́dọ̀ yín, bàbá mi? Ìná àtẹ̀ríyàn kan kó pè wá lálẹ́, gbogbo nǹkan gbádùn ètò àbí ó dà bẹ́ẹ̀. Kí ló táwọn ọmọ onílẹ̀ ṣe máa ń gbalẹ̀ lọ́wọ́ èèyàn padà nà? Kí ló ń pẹ́ lẹ́rìn ifọ̀? Bẹ́ẹ̀ ni, ah, DJ Teddy, ọmọ akẹ́niwé wa yẹn, àbúrò mi àtàtà Saheed náà, mo gbọ́ program ẹ̀kan lánàá, mo rẹ́rìn títí títí, mo wà force láti pè. Mo tún wá pè, ó ti pa data. Nígbà tó wà pé, ah, ẹ̀gbọ́n mi ti pè mí, Ìjẹ̀bú ni mo ń ṣe, mo pa data ni. Can you imagine kí Saheed ṣe máa pa data? Saheed ọmọ bọ̀tà, ẹ ra data fún wọn. Casmo ó ń bọ́nà owó bó ṣe ń wo program yìí. Ẹ support wọn bẹ́ẹ̀, tẹ support àwa, ẹ lọ máa fún wọn lówó. Bàbá gbàgede, ẹ fún wọn lówó, ẹ fún wọn ní data. Casmo ti pè. Casmo, kí ló dáhùn ọmọ nílẹ̀ ṣe máa ń gbalẹ̀ náà?
Ẹ̀lú bàbá mi.
Ẹ mò ń gbọ́ ẹ.
Ẹ máa kó ètò.
Ó lágbára.
Ó lẹ́tìkẹ́.
Ó lẹ́tìkẹ́.
Ọmọ sẹ́yìn ni mi ò sẹ́yìn o.
Ok.
Ọmọ ẹbẹ dí mo kọ. Mo mú létí gbòòrò ni.
Ok.
Ẹni bí tí wà tí wọ́n ṣe máa ń gba ilẹ̀ lọ́wọ́ wa.
Ilẹ̀ tẹ́tí rà.
Ṣé rí ní Nàìjíríà, after government, ọmọ ta ló kù. After government, So ìwọ tó o bá ti belong, ilẹ̀ tí mo sọ yìí, mo get ilẹ̀ two máa kan tó pè ní agbára Malaysia.
ọmọ ọ̀tá ló kù.
Ilẹ̀ yẹn wà láìtàláì àti fence ẹ̀. Kódà inú two plot ní foundation ti wà ní one plot bẹ́ẹ̀, wọ́n gbà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Kàbíyèsí ẹ̀.
Wọ́n tún ní kí n sanwó ratification. Ratification yẹn mi pé owó àtúnrà, bóyá àwọn kan nísìnyí, ẹ̀yin lè jẹ́ ọmọ ilẹ̀, kébì náà jẹ́ ọmọ nílẹ̀. Bóyá mo ń win case máa yín lọ́wọ́, tí n bá win case máa yín lọ́wọ́ yẹn, àwọn tó ń ra ilẹ̀ ní tẹ́nì ọ̀yìn, wọ́n ní láti san ratification fún mi tí mo ṣe wọ orí ilẹ̀. Wọ́n máa san ratification pé àwọn fẹ́ tún lẹ́ra. Tí lẹ́yìn bá jẹ́ 600,000, wọ́n lè gba 300,000. Mo tún sanwó yẹn, òwò padà gbà. Àkàkún pé ìṣòro Nàìjíríà ni because.
Ẹ dẹ̀ rí ìyàn kankan, dẹ̀ rí bí kankan tí wọ́n máa report sí.
Report kẹ̀, wà láìtàláì, mo report sí station kan wọ́n pè ní Onípan Ọbásanjọ́ station ní farm Ọbásanjọ́. Wà láìtàláì, wọ́n pe ọlọ́pàá yẹn, wọ́n pè ní olórí tí bá pa báwọn tó bá jẹ́ ọmọbìnrin yẹn olórí. Ó ní bóun ṣe wà yọ ọkọ òun, ọmọ Àwórì ọkọ òun, òun dẹ̀ jẹ́ ọlọ́pàá. Ó ní wọ́n gbalẹ̀ òun gan.
Ah.
Ṣé àpótí fòye fún mi?
Ọ̀yà tètè, ọ̀yà tètè, ọ̀yà tètè kẹsẹ̀ lẹ̀.
Ṣé ẹ̀gbọ́n òun ni, ẹ̀gbọ́n òun ni òun ọmọ Àwórì, òun ìyàwó ọkọ ẹ̀, ọmọ Àwórì ọkọ ẹ̀, àwọn Àwórì dẹ̀ ni wọ́n belong sílẹ̀ gan. Òun tó wá jẹ́ ọlọ́pàá, wọ́n gbalẹ̀ lọ́wọ́ tìfìtìfì. Tó o dẹ̀ gbọ́dọ̀ bá ọmọ onílẹ̀ fa nǹkan jù tó bá lẹ́mìí ẹ̀ lò. Because àwọn lówó, àwọn lápòtí èṣù lọ́wọ́, wọ́n pọ̀ nìkan ní àpótí wàhálà, wọ́n lápòtí èṣù, wọ́n lówó wàhálà tó fẹ́ ná. Ìwọ tó dẹ̀ lówó wàhálà.
Wàyà move, wàyà move on.
Wàyà mú jẹjẹ. Nàìjíríà, ayé ò ṣe wá o, ayé ò ló ń ṣèyàn, ayé ló ń ṣèyàn. If anything happen, wọ́n á ní wọ́n ta ẹ lọ́fà. Mo ní mo máa sọ, mo náà fà lè mi mọ bí wọ́n jẹ́ tàbà fún yàn láti jọ yìí tó mi ìbílẹ̀ pé wọ́n tàbà fún yàn. Anything happen, ẹni wọ́n tàbà fún yàn, ẹni wọ́n sọ̀kò ayé fún bá. Níbo láyé yẹn gan wà? Nàìjíríà ta wà yìí, wàláì tàlẹ́, ayé ń ṣe Nàìjíríà gan fún ẹ. Àwọn àjẹtẹ̀ sọ yẹn, ayé ń ṣe wọ́n. Àjẹ́ tí òun jẹjẹ ṣe bá àjẹ́ kan náà bọ́ sórí Facebook, ẹ bó ṣì wà lára wọn ni. Àwọn àjẹ́ márùn. Àjẹ́ tí ò wà òkè, àjẹ́ tó mú ìwà òkè lára wọn tí kò ń fẹ́ ba ayé yẹn kan jẹ́. Nàìjíríà, àwọn orílẹ̀-èdè wa ló ń ba ayé wa jẹ́. Èmi ò gbà pé bóyá mo wo interview olóyè kan bá àwọn believe nínú oṣó, àwọn believe nínú àjẹ́ ní alágbára kó máa sọ̀rọ̀ yẹn. Ó ti ní nǹkan tí wọ́n ti rí tó bẹ́ẹ̀ tí yín bá ń sọ̀rọ̀ or if any media bá ń sọ̀rọ̀, nǹkan tẹ́ ẹ̀ bá ń sọ náà máa rí wọn ò ní mọ̀ pé nǹkan kan ló ń bí ọ̀rọ̀ yẹn. Nǹkan tó dẹ̀ ń bí ọ̀rọ̀, gbogbo ẹ̀kọ́ la lè máa sọ síta.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tó ń bí ọ̀rọ̀ kan lẹ̀kọ́ lọ́kọ́ la lè máa sọ. Ẹ̀kọ́ nípa ẹni ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó yẹ kẹ́ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ti rí nǹkan kan.
Ẹ̀yin, because ọ̀pọ̀lọpọ̀ yín media, ẹ̀yin lẹ wà lórí igi o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tàwa tá à ń sọ̀rọ̀ fún wọn wà nílẹ̀ ńlẹ̀ ni. Ẹ̀yin lẹ lè sọ fún wa pé èso yìí green ni. Ìgbà tẹ́yìn wà lórí igi, tẹ́yìn sọ pé èso yìí green ni, tẹ́yìn tó wà sálẹ̀ wá sọ pé red ni, ṣé pé yẹn ni yóò pé? Ẹni tó wà lórí igi sọ pé èso colour yìí, ìwọ tó wà sálẹ̀, irú ẹni ó yẹ kí wọ́n já èso yẹn kán là mọ́ lórí ni.
Kábíyèsí.
So mi gbà pé Nàìjíríà ló ṣèjì kádàrá wa o. Mo máa ń sọ pé tó bá fẹ́ kúkú illegal death láyé, Ọlọ́run máa ń dá wọn sí Nàìjíríà. Àwọn kò ní kú illegal death, òun náà ni pé wáyà jábọ́ lùyàn ní orí, òpó náà gé lùyàn lórí, èèyàn kọsẹ̀, ó kú. Kí ló kú tá a ṣe lọ́nà tí èèyàn fi ń kọsẹ̀?
Kábíyèsí.
Àwọn kọ̀ọ̀kan tí ò ní ìtumọ̀, àwọn illegal death, ikú tẹ̀ lè gbọ́ kí wọ́n kú ní outside ní country míì náà kú ní Nàìjíríà, ní Ẹ̀pẹ́ níbẹ̀. Ìyàwó mi ọmọ Ẹ̀pẹ́ ni. Wọ́n pe tíṣà kan ní Morgan, ó dẹ̀ lu student wà láì the last year student. Ó yẹ kí n kárí ìṣó yẹn, ká ní mo wà ókè dáadáa ni. Ó yẹ kí n tọ́ bọ ibi kí ní yẹn. Student dẹ̀ report fáwọn ẹ̀gbọ́n, ọmọ JS3 mi o, ó dẹ̀ report fáwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n dẹ̀ lọ pa tíṣà yẹn. Morgan ló kọ tíṣà yẹn, Morgan.
La ilaha illallah.
Wọ́n dẹ̀ shoot ẹ̀.
La ilaha illallah.
Morgan ló kọ tíṣà, òun nìkan ní òbí ẹ̀ bí, òun nìkan, kò pé méjì lọ́wọ́ òbí ẹ̀. Tíṣà yẹn wà active débi pé àbúrò ìyàwó mi tó wà ní JS yẹn, tó bá ṣe àtàwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n lóun náà máa fi halẹ̀ pé màá fẹ́ jẹ́ sùnmọ́gẹ́ mọ́. Àwọn tíṣà kan wà tí tọ́lọ̀ ń ṣàánú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àní kan náà, Fáyọmí ní bàbá yẹn nígbà tí wọ́n wà ní Abẹ́òkúta Grammar School, Yorùbá teacher ni. Tó bá fẹ́ gbà yẹn, tó bá left hand, tó bá nù ẹ̀ báyìí, gbogbo díẹ̀ máa bó ni.
Àwọn èèyàn bẹ̀rù ẹ̀ gan. Tó bá láwọn máa report ẹ̀ fún lágbájá báyìí, wọ́n láwọn ọmọ yẹn máa serious ni. Wọ́n pa máa yẹn for nothing. Kí ló ń fa court? Kí ló ń jẹ́ court ní Nàìjíríà? Kí ló ń jẹ́ court Nàìjíríà? Ẹni wọ́n pa wọn rí tó ní sí àwọn tó pa wọn rí ọ̀kan wọn JS3. Ọmọ JS kí dẹ̀ ló ti ṣẹlẹ̀? Kí ní gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pé àtàfẹ́ kí àwọn alówó lọ́nà tá a mọ̀ bó yẹn ṣe fẹ́ wá, kò kàn wá. Àtàfẹ́ kan make
Everybody fẹ́ gun ṣé Lenvis àbí kí la máa ń pa àwọn mọ́tò ní Nàìjíríà yẹn, oríṣiríṣi orúkọ lẹ́wọ̀n wọ́n máa ń pè kan ní big, ṣé big daddy àbí big Camry àbí kíní kan.
Big Daddy, Big Daddy, Big Daddy.
Wọ́n like Big Daddy yẹn gan báyìí. Younger brother mi wọ́n ní kíní kan Big Daddy, ní ló ń jẹ́ Big Daddy. Wọ́n ń ta Big Daddy lọ́dọ̀ tiwa ní Amẹ́ríkà lọ ti ń ra gbogbo àwọn mọ́tò bẹ́ẹ̀ yẹn ní Big Daddy, kíní kan Big Camry. Wọ́n dẹ̀ like Lexus náà, láwọn ọ̀rẹ́ mi kan ló like Lexus.
Ẹ kò sí kan tó fà ní pé ìlú wa tí ò dá ni. Ọmọ Nàìjíríà tó bá ń lo Honda, ẹgbàá tó ti ní extra mọ́tò ọ̀dọ́ yín bẹ̀rẹ̀ lè ní Honda, because kò sí nǹkan tó fẹ́ ba mọ́tò jẹ́ ní ọ̀nà yín. Mọ́tò tó rugged, mọ́tò yà ní Toyota, òun ní Lexus. Tó bá rọ́ lu galloping, ń lọ ni.
Ẹ bọ̀, kí ló ń fa galloping náà nísìn? Kí ló láti máa fa galloping?
Àwọn ìjọba wa ni, àwọn gbogbo ní galloping, ìjọba gbogbo ní galloping. Àwọn gbọ̀ngbà ayé wọn gbọ̀ngàn náà, ayé wọn ò smooth.
Our country is gone.
Ẹ̀rí àgbàlagbà ẹni kò kàn ní ọgbọ́n. Ká ló sọ fún yín pé ọgbọ́n ló bá dàgbà? Ẹ mọ̀ bóyá gọ̀ ló bá dàgbà. Àmọ́ bóyá gọ̀ ló bá dàgbà. Sọ bàbá yìí, mo kí yín, mo kí yín gidi gan. Ẹ kú ètò. Bí ṣe rí pẹtẹ drop kìíní yẹn sí group báyìí, mo ní à, kí ló tún ṣẹlẹ̀? Ó dẹ̀ ẹ máa wá sí live ló yẹ kí wá join bọ̀. Àsìkò òun ti tó ní ọ̀dọ̀ wa báyìí.
Mo rí bẹ́ẹ̀ tó 6 ó ṣe gan ni.
5 million a máa lọ kí òun ní sí.
Àdúrà gbà.
Kò ní sún yín o, kò ní ẹ̀ báyìí tó tán, èmi náà máa live ní ọ̀dọ̀ mi.
No problem. No problem.
Ọ̀tún tó múná wa lọ nísìnyí. Ọlọ́run ṣàánú wa.
Ó dà.
Location 9.
Ó dà, no problem. Ẹ̀yin tẹ́ wà ní online, ẹ jẹ́ lọ sí Amẹ́ríkà, kọ́ ọ̀kan náà ti wọlé. Ẹ support gbogbo media tó wà nílé because they are using a lot of data. Ó wà expensive gan for somebody to be live from Nigeria doing nothing less than even an hour. Ẹ rí pé Ọmọlúkà tó bá ti mú wọn fi lọ ṣe more than an hour, it's gonna push the limit. That's why they, I mean, irú àwa lè jókòó ká ṣe kò free náà lọ́dọ̀ tiwa, ẹ má rò pé free o, but ó sì sàn díẹ̀. I have about how many connection now? One, two, three, four, five, six connection pẹ̀lú gbogbo ètò wà nínú TV àti òkè. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Mr. Koiki. Good morning, White Lion.
Ẹ káàbọ̀ sà.
Yeah, nípa ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ tẹ́ dárúkọ ni mo fẹ́ sọ̀rọ̀ sí.
Ẹ go ahead.
Ṣe rí, olórí burúkú làwọn ọmọ onílẹ̀ yẹn o. Olórí burúkú ni wọ́n o. Ṣe kò dẹ̀ ń ṣe nǹkan tó tún kọ̀ sí ẹ̀ ní pé ìjọba ló kọ̀ sí ẹ̀. Yeah, nítorí pé àwa náà travel, àdẹ̀mọ́bọ́ yẹn ń ṣe outside country. Ṣó ti yé yín? Ní around 2018, mo ra ilẹ̀ kan sí side Ife, Ifọ̀.
Wọ́n gbalẹ̀. Mo ní block, almost 2,000 blocks, torí construction ni máa ń ṣe. Mo mọ bó ṣe ń draw planning, mo mọ bó ṣe ń sketch àwọn a lot of things nípa construct. Mo ní block almost 2,000. Mo dẹ̀ ní iyẹ̀pẹ̀ trailer méjì níbẹ̀ tí máa sọ wípé wọ́n ta gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn mọ́lẹ̀ mi.
Pẹ̀lú block yín?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ní 2019 ni wọ́n tà nígbà tó rí pé mi ò sí lára ẹ̀. Reason tó ṣe máa ń talẹ̀ ni pé tó bá ti rí ẹni tí owó ẹ̀ pọ̀ ju iye tó fi rà á lọ, reason yẹn tó ṣe máa ń talẹ̀. That's number one. Then number two, ẹlòmíì náà dẹ̀ tó máa ń talẹ̀ fún yàn tó jẹ́ pé wrong person. Ó lè jẹ́, ó lè pè rẹ̀ ní surveyor. Tó bá ti pè rẹ̀ ní surveyor, ń pé surveyor lòun o, tó bá ti talẹ̀, ó máa talẹ̀ àwọn family. Àwọn family yẹn náà máa wá dìde ń pé rọ o, òun kọ́ ló nílẹ̀ o. So ọ̀rọ̀ yẹn máa di wàhálà to the extent pé àwọn ọmọ onílẹ̀ náà máa tún dá sí i. So gbogbo àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá, ọ̀fọ̀ tó ń ṣe Yorùbá pọ̀ gan, mi ní parọ́ fún yín. Ọ̀fọ̀ tó ń ṣe Yorùbá pọ̀ gan. Even tẹ́ bá lọ sí side Ìsọlọ̀, side Ìsọlọ̀, ẹ máa máa gbọ́ máa nǹkan, ẹ máa máa gbọ́ máa nǹkan tó ń pè ní gbàgbórúkọ ẹ̀, bàbá arúgbó olórí burúkú kan báyìí ni. Àwọn yẹn, àwọn ọmọ onílẹ̀ bẹ́ẹ̀ ni, olórí burúkú ni gbogbo wọn. Àwọn ọmọ onílẹ̀ ni wọ́n. Owó ilẹ̀, owó ẹni ẹlẹ́ni, owó ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀ wọ́n ṣe wà yẹn. Ṣẹ́ni tá a bá gba Yorùbá nìkan, gbogbo àwọn nǹkan tá a máa flush dànù, ó pọ̀ gidi gan, ó pọ̀ gidi, ó pọ̀ gidi. Ẹni tó bá wà lórí ilẹ̀ tó ń ta, ẹni tó bá ń ta ilẹ̀ tó wà lórí platform kó máa gbọ́. Gbogbo àwọn nǹkan tó máa flush dànù pọ̀ gan. Wọ́n ti sẹ́lòmíì dẹ́dún arílẹ̀, wọ́n máa fògùn lẹ́lòmíì kúrò lórí ilẹ̀. Wọ́n máa ń ṣe nìyẹn o. Tẹ̀mú rẹ̀ tó fẹ́, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Mr Sunday.
Ẹ̀gbọ́n sókè.
Mo gbọ́ news kan. Wọ́n sọ pé, mò ń gbọ́ news kan tí Malami sọ, ó ní after Sunday Igboho judge case ní Benin Republic tán, ń bó tó ṣe ń padà bọ̀ wàá request sọ́dọ̀ àwọn.
Ó ń díbọ́n ni, ẹ fi yẹn lẹ̀. Kí lẹ fẹ́ kí AGF sọ? AGF parọ́parọ́, kí lẹ fẹ́ kó sọ tẹ́lẹ̀?
Because ọ̀rọ̀ yẹn.
AGF tó gbé case lọ sí Benin, tó ní tó bá parí case, wọ́n ti submit anything sí Benin pé ẹ̀ṣẹ̀ báyìí ni Ìgbòho ṣe, tó wá ń sọ pé tó bá parí case.
Then another thing, tó bá, èmi ń sọ ni o, mo mọ tó bá possible ń pé wọ́n release freedom fighter wa, our president, youth president wa, because youth ni mí, I'm 30 something years. So tó bá possible pé wọ́n release man yìí títí di 2023, what is the way forward?
Kó tó gbà yẹn kàńdà láwa.
Because 6 months yìí, according to
Kó tó time yẹn sẹ́, ẹbí mi mò ń sọ̀rọ̀ yẹn, má worry.
Because according to bẹ́ẹ̀ ṣe explain fún wa ní àná nípa politics court yẹn.
Ẹ forget about that 6 months tí wọ́n gbogbo yẹn ń sọ̀rọ̀ lé lórí yẹn. That 6 months is just But what we should be working about is, for how long more do we want him to be there before we react?
Mo understand. Mo understand.
That's the question. Nothing to do with that 6 months. We should be reacting now as we are reacting. We should be confirming to people that we are not pleased as long as it's there. Ilé ẹ̀kọ́ níbẹ̀ yẹn. So our reaction is not the 6 months. Our reaction is based on why they've hold him as it is. So ẹ̀yẹ́ máa fi burden sára yín. By the time it get to the peak, which we don't have to announce to anybody, the reaction will happen.
Ẹ̀dẹ̀ tó sọ nípa
Yeah, mo ń gbọ́.
Ẹ̀dẹ̀ tó sọ nípa àwa youth náà ń gbé wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí. Ṣe rí àwa youth ò ṣe youth? Ẹ̀rí pé mo rẹ́rìn. Youth náà làwa náà. Àwa la lè sọ ibi tí náà ti ń jó wa lábẹ́ aṣọ. Youth ni mí. Àwa la lè sọ ibi tí náà ti ń jó wa lábẹ́ aṣọ. Politician ló torí everybody múnú agolo. Politician ni. Yeah, because ẹ worú àwọn ọmọ tó ń ṣoògùn owó, tó ń ṣe gbogbo àwọn ọmọ kéékèèké yẹn, ó ń ṣe fault wọn. 70% ọwọ́ politics, ọwọ́ ìjọba, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ni. Yeah, because nígbà tó ti lórí ìyá tó ti fún níṣu àti pọ̀nmọ́ jẹ, tó jẹ́ pé ijó tó ń jó kiri nìyẹn. Báwo ló ṣe fẹ́ báyìí lọ tọ́mọ? Ìjọba náà dẹ̀rẹ̀, bó ṣe wà yẹn dẹ̀rẹ̀, kò fún wa ní good
Mo ti rí fídíò yẹn, ìyá mi tó send fídíò Malami yẹn. Mo ti rí lórí ọ̀rẹ́ mi ló bá ló ṣe fídíò yẹn, Politics Today yesterday. I've seen it already. The law will take its course in Nnamdi Kanu and Igboho. Àní Malami ìyẹn dín, ó ń dín bọ́n ni. Kí lẹ expect KGF máa sọ tẹ́lẹ̀? Fúlàní, kí lẹ fẹ́ kó máa sọ tẹ́lẹ̀? Ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ ìyá mi, ẹ bàbá mi rádà. Ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n mi. Ó dà pé ẹ̀gbọ́n mi ló send fídíò yẹn. Yẹ, mo ń gbọ́ yẹ.
So ṣe understand nǹkan tá à ń ṣàlàyé sọ?
Mo ń gbọ́ yín.
Ṣe ráwọn celebrity yẹn, ṣe ráwọn celebrity yẹn, ẹgbá sì máa down lórí wọn. Ojú ló ń kọ́ wọn. Ah, ojú ló ń kọ́ bòjì, òrùn ń bọ̀ ń bẹ́ẹ̀, ẹgbá sì máa down lórí wọn.
Kò sọ́gbọ́n.
Wọ́n máa tó bẹ̀rẹ̀ sí máa jójó orí burúkú kiri.
Kò sọ́gbọ́n.
Kò sí time, no time. 60 million, 60 million people can build a country, can build a future. Kò sí nǹkan kan tó fẹ́ tẹ̀yìn ẹ̀ bọ́.
Bẹ́ẹ̀ni.
Marriage, ọkọ àti ìyàwó tó bá wà nílé ara wọn, tó bá láwọn ò fẹ́ra wọn mọ́, wọ́n máa divide náà ni. Kò sí gbéyàwó tipátipá.
Ẹ kí lọ mú tí o.
Tí n bá láyé, tí n bá fẹ́ yà nsìn, I'm a single guy. Kí ló dé fàtà ṣe single over 30 nsìn? Kí ló fàtà ṣe single? Torí problem Nàìjíríà náà ni. Kí la fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ká gbéyàwó sílé ńsìn, ká gbéyàwó sílé ńsìn, ká máa kó bora wa láfi lẹ́fẹ̀ẹ́ ni?
Ah,
Ká tó máa ká máa tó bímọ dá sílẹ̀.
Ó máa doyún.
Ẹ ìyàwó á tún wá lọ sọ́dọ̀ bàbá alágbájá, ìyẹn tó ní change díẹ̀ lọ́wọ́, á lọ tọrọ pure water. Àwọn nǹkan tó ń kọ̀ sí ẹ nìyẹn. Àwọn òde fẹ́ rú àwọn wọ̀ síbẹ̀ yẹn ló jẹ́ káwa náà jára wa. Mi ní parọ́ fún yín, ọ̀fọ̀ ń ṣe Yorùbá gan-an, ọ̀fọ̀ ń ṣe Yorùbá gidi. Ṣẹ́ẹ́dẹ́gbẹ́dẹ́ máa wo àwọn àgbààgbà yẹn.
Ọbásanjọ́ ti ní ká lọ slug it out, ẹ̀gbọ́n mi, so àwa ní ká jọ lọ slug it out.
Èmi sì ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi sì ń sọ o, èmi sì ń sọ o. Tí Nàìjíríà bá continue ní 2023, ṣe rí àwọn àgbààgbà olórí burúkú yẹn, ẹlòmíà yọjú jáde lójú window ẹ̀, ojú fèrèsé bọ́n ṣe máa ń yọjú yẹn, àwọn ayá sọ̀kò pa. Torí terrorist àwa ṣe bẹ̀rẹ̀ gidi gan.
Everywhere máa wà terrorized, everywhere máa wà terrorized ni.
Problem àṣẹ wà bẹ̀rẹ̀ gidi gan. Ṣe ráwọn ọmọ tó ń górí èèyàn yẹn? Ṣebí díẹ̀ nísìnyí tó jẹ́ pé ìyá ń sá fọ́mọ àti sùn pẹ̀lú ọmọ ẹnu lé nílẹ̀ Yorùbá. Ẹ wo, ọ̀fọ̀ ń ṣe wá gidi, òun ṣe ọ̀rọ̀ kékeré. Kí ìyá máa bẹ̀rù àti sùn tọmọ ẹnu lé, kí bàbá máa bẹ̀rù àti sùn tọmọ ẹnu lé, ní tí ò ṣẹlẹ̀ rí, kí ló dé? Àìsàn àwọn ti pa wá sára gan, wọ́n ti pa wá sára gan. Ẹ kẹrù máa ba màámi àti sùn tì mí, ń gbóhùn fẹ́ sùn tì mí nulẹ̀, bóyá máa górí òun. Kí ẹrù máa bèmí náà àti sùn tì màámi, bóyá máa górí mi.
Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, kí ni irú ibo la bára wa ná? Ìbú nínú ibo la já sí iná?
Ibo la já sí?
Ibo la ibo, ẹ jọ̀ọ́ náà, ibo la já sí
And you're right, because mo ṣáà rántí pé even as far back as ìgbà tí mo ṣe tán lábẹ́òkúta, èèyàn kan ní, yeah, I'm an Axoba, finish Abẹ́òkúta Grammar School in 95, and straight away bí ṣe ṣe tán, Èkó ni mo lọ gbé ní Phase 2 Ládéníjì Adélé. And at least it was not that, I mean, yeah, bí torí àwa ní mumsy mi tó wà l'abroad, wọ́n send owó àlọ́, oúnjẹ wà nílé, nǹkan kan. And I mean, it was not as bad as it is. People were struggling there, but I don't think pé ó wà bad ní ìgbà yẹn. I mean, a dẹ̀ máa ń support ara wa within the community there. Kódà àwọn tó tẹ̀ jẹ́ big boys gan, irú àwọn Akeem, àwọn pàdé mi gidi, lẹ́yìn kankan lọ ṣeré nínú ilé wọn, àjẹun. Ìgbà yẹn ni video game náà ṣẹ̀ jáde. Àwọn tó àwọn kan ní, èmi ò ṣáà ní video game, a máa lọ sí ilé nǹkan wọn àwọn ọmọ mi nísìnyí, ẹ̀yìn ní PS5, PS kìíní kan.
Ṣe rí ẹ̀yin tẹ́ bá ti wà, tẹ́ ṣì wà ní àdéjọ 40 40 upward yẹn, ẹ ṣì yẹ.
On the YouTube, ṣé ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀gbọ́n kankan mọ́ àbí just one person? The phone shut down and I've turned it back on. Okay, I should be able to hear myself anyway.
Gratification. Gratification mi pé owó àtúrà bóyá.
Ìgbà yẹn ni video game náà ṣẹ̀ jáde, àwọn tó. I think we've done enough. I can go back to bed and relax a little bit, because before you know it, táwọn ọmọ yẹn bá ti jí nísìnyí, another one, two, by 3 hours from now, èmi náà kò tún sọ̀run mọ́. So yẹ kí èmi náà lọ sùn padà. Màá kọ́ lọ mu cornflakes, màá lè fi ní good rest again. I appreciate every single one of you. On the issue of Sunday Igboho, we will put every measures, every mechanism to get him out. And just like everybody wants to do something, it is our right and their right for anybody to say we will do something. Just as my brother Mayegun said on his program yesterday, we will support him to make sure that he's delivered.